Òòṣà àwíṣẹ́ ní kíyín o. Ó ní lọ́dún lọ́dún láàárọ̀ rógbó, ọdọọdún làárọ̀ àwùsá, bọ́dún bá dun pèrègùn amáwọ̀ tuntun bọ̀. Ọlọ́dọọdún lẹ́ẹ̀ máa bẹ́nu owó, ẹ máa bẹ́nu àìkú tí í ṣe baálé ọ̀rọ̀. Ó ní ọ̀pá ayé ọ̀gbọ́dọ̀ kẹbọ, bẹ́ẹ̀ ni àjàgìdì ọ̀dẹ̀dẹ̀ ọ̀gbọ́dọ̀ yẹ. Máa ń kí wọn aláṣọ òkú jíjẹ, kí wọn àkàlàmọ̀gbò. Bẹ́ẹ̀ gún bá lọ́sọ̀ọ́, aṣọ rẹ̀ ṣẹ́kù, ẹ ṣẹ́kù lówó, ẹ ṣẹ́kù lóore gbogbo. Ó ní gbogbo ẹ̀yin àgàn nígbòyí àmọ́dún, ẹ wàá fobì fòòṣà. Ẹ̀yin obìnrin tẹ́ ẹ̀ tí ì lọ́kọ, ó ní ẹ má ṣe kò gbà o. Bọ́kùnrin bá ti ń jù sí yín, ẹ máa hàn, ẹ máa fi àyè ẹ̀. Kábíyèsí wa rán mi sí yín o. Gbogbo tẹ́ jẹ pátápátá á mú ni ìtàtúndì lọ́lé ń bẹ láàfin. Kẹ ẹ wá yí pọ̀ báyìí, kẹ yí pọ̀.
Gẹ́gẹ́ bí gbogbo tí àwọn bàbá bọ̀ rẹ̀ ti sọ, àṣẹ ti gùn. Gẹ́gẹ́ bí kábíyèsí tó jẹ́ gbákejì òrìṣà, èmi náà fi àṣẹ sí i. Káwa máa tún jó, ká tún máa yọ̀ ni, nítorí wípé àwíṣẹ jẹ́ ó ṣe gbogbo èyí tá a bá wí.
Àṣẹ gbogbo èyí tá a bá wí.
Àwíṣẹ jẹ́ ó ṣe gbogbo èyí tá a bá wí.
Àṣẹ gbogbo èyí tá a bá wí o.
Àṣẹ kò ní ṣàìṣẹ mọ́ wa lára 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 o. Àṣẹ kò ní ṣàìṣẹ mọ́ wa lára o. Àṣẹ gbogbo èyí tá a bá wí. Àṣẹ gbogbo èyí tá a bá wí o. Àṣẹ kò ní ṣàìṣẹ mọ́ wa lára o. Àṣẹ kò ní ṣàìṣẹ mọ́ wa lára o.
Orí ló kọ́ ni, ìdí ló kọ́ ni, ẹnìkan ò mọbi tó rò mọ́ adìyẹ kọrí sí nínú ìyá rẹ̀.
Kábíyèsí o.
Ìlú mòye.
Kábíyèsí olúwa mi o.
Ẹ̀rí wípé ọdún àwíṣẹ títọdún yìí ó dùn, ó yàtọ̀ sí gbogbo ìta tí ń ṣe bọ̀ látẹ̀yìnwá.
Ẹ kò tiẹ̀ jẹ mí lójú bí mo pọ̀ gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ẹ wò, títí tí mo fi dé ààfin, gbogbo àwọn èèyàn tó jọ mọ ìlú pátápátá, ìròyìn ọdún àwíṣẹ yìí ni gbogbo wọn ń sọ lọ́tún ló ń sọ lósì. Gbogbo obìnrin ìlú gan mọ̀ pé gbọ́ngbọ́n kan sí pàtí ìríru ọdún eléyìí.
Bẹ́ẹ̀ni, gbọ́ngbọ́n kan sí ló kan sí.
Kàrà wá ẹni bá mọ rírì kó bá mi dá mùsòfò ṣà. Yèyé ẹlẹgbẹ́ níyọ́ o, yèyé ẹlẹgbẹ́ níyọ́ o wá. Ẹni kò lè fẹ́, ẹni kò bá fẹ́.
Èmi náà ti wà. Ẹ wo bó ṣe ní kí wá pè yín gan-an ni. Wọ́n yín ṣe látàárọ̀ kò yé mi. Ṣé lọ́kàn wẹ̀kún mu látàárọ̀? Kí ni wọ́n stand?
Baby, kí ló ń ṣẹlẹ̀? What is the problem? Kí ló dé?
Jídé, ó bí lọ́wọ́ mi pé kí ló ń ṣẹlẹ̀. Ìkà ni ẹ́, Jídé, ìkà ni ẹ́. So bó ṣe rí mi sí òun tí mo kàn tó ń ṣe mí. Jídé, ṣé kan tó ń ṣe fún mi ṣó dáa? Ṣé nígbà tí àwọn pẹ́rẹ́ǹtì ẹ bá mú obìnrin mi wá fún ẹnu lẹ́yìn tó ní pé ìyàwó ilé kan fẹ́ lé mi, ṣígbà ìlú màá tó mọ̀ pé ó yẹ kí ti finú mi ṣoyún lé, kí ti fi ẹ̀yìn bẹ́ẹ̀, kí ti fi gbé ọmọ pọ̀? Ṣé kan tó ń ṣe fún mi dáa? Níwọ̀n fẹ́ kó promise mi pé ní ọdún yìí àjọ máa lọ síbi ọdún àwùṣẹ nílùú yìí ni. Owó bẹ̀rẹ̀ sí ní post mi lójoojúmọ́ pé wàá dé, wàá dé. Láti ìgbà yẹn ìwọ ṣe ń dé lánàá lẹ́yìn ìgbà tó parí ọdún. Kó dá nǹkan tó ṣe fún mi, Jídé, ìka ló ṣe, ìka ni ẹ́, ìka ni ẹ́. Ṣó ti gbọ́? Kò sí wàhálà, máa ṣe lọ.
Ara tó tún wá dùn mí nínú rẹ̀ o. Ṣé mo wípé òòṣà àwíṣẹ fúnra ẹ̀ níṣe ló ṣe ọ̀rọ̀ ọdún yìí níṣe wípé wọ́n nígbà fún múrí báyìí, nígbà fún gbàdà.
Ẹ pa mi, ẹ pa mi.
Ọmọ oko tí ó jẹ búrẹ́dì ọ̀nà àfìṣù ránṣẹ́ sí
i. Ẹ̀rí mi pa kábíyèsí.
Bí àwa ṣe ṣe ń tó yẹ ká ṣe fún ọdún yìí, bẹ́ẹ̀ lòun náà ṣe ń tó yẹ kóun náà ṣe fún wa. Ó ti ṣoore ìlọ́po ìlọ́po kan wọlé báyìí.
Bí tó ṣàwíṣẹ́ ṣe rí nìyẹn, bí tí ẹ ti rí nù.
Mo láyọ̀ láti sọ fún yín wípé àwọn èèyàn kan ti ṣetán, wọ́n ti ready láti wá ra ilẹ̀ tó tó ilẹ̀, ilẹ̀ tó pọ̀ gidi lọ́wọ́ wa láàrin ìlú yìí, léyìí tó jẹ́ wípé owó ilẹ̀ yìí tá a bá gbà sínú àpò ìlú á fi ṣe ohun ribiribi tó pọ̀.
Kábíyèsí o.
Àpò ẹ̀yin olóyè náà á kún dẹ́dẹ́.
Kábíyèsí olúwa mi.
Ṣé wàá rí yàtọ̀ sí tọ̀rọ̀ owó tá à ń sọ yìí, nǹkan míì tún wà o tó ń dùn mẹ́mi. Òun ni wípé gbogbo ohun tá a ní wọ́n fẹ́ ṣe sínú ìlú yìí, ara àwọn nǹkan amáyédẹrùn tí ó tún mọ́ làjú àti ìdẹ̀rùn ìlọsíwájú bá ìlú wa ni. Resort ni wọ́n fẹ́ kọ́.
Kábíyèsí o, èwo ló tún jẹ́ resort?
Wọ́n máa kọ́ ilé ìtura tó tóbi gan sínú ọgbà yẹn. Nínú ẹ̀ wọ́n máa kọ́ sinimá síbẹ̀, ilé ìtajà ńlá ó máa wà ńbẹ̀, church, mosque àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo ibi táwọn ọmọdé á ti máa ṣe. Ká ṣáà sọ wípé odindi ìlú kan tó jẹ́ pé béèyàn bá kò nílùú ẹ̀ tó tún débẹ̀, á bí péèyàn kúrò nílùú kan bọ́ sí ìlú kan, òun ni wọ́n fẹ́ kọ́ síbẹ̀.
Tó tún jẹ́ pé àwọn ọmọ wa ni ó pọ̀ jù náà, ọmọ tí ó máa ṣiṣẹ́ ń bẹ̀.
Pátápátá pátápátá.
Olúwa ṣeun.
Mo sọ fún wọn wípé àwọn ọmọ wa ni kí wọ́n gbà síbẹ̀.
Mo tiẹ̀ jẹ́rìí.
Kẹ́ ẹ lè mọ bí nǹkan tá a sọ yìí ṣe tóbi tó, ilẹ̀ tí wọ́n fẹ́ rà, wọ́n ní kí á jẹ́ kó bẹ̀rẹ̀ láti gbangba. Wọ́n fẹ́ ká wọ́n dé gbogbo onígbẹ̀du. Tá a bá ti kọjá onígbẹ̀du tíyẹn náà kan lẹ̀gbìn, á tún wá fà wá sí gbogbo bí ọwọ́ òkè odò ń bí, ká tó fà lọ sọ́nà ilé Àrẹ̀sà. Àwọn ilé kọ̀ọ̀kan tí ó bá fọ̀ sí àárín ilẹ̀ yìí, wọ́n ṣetán láti fún wọn ní owó ìlọ́po ìlọ́po.
Kábíyèsí, Kò sí tí ó dáa tó gbogbo tẹ mú wáyé, ṣùgbọ́n n tó ń yè mí lẹ́nu ni pé ẹni wọ́n máa bẹ̀rẹ̀ ilẹ̀ yẹn tán fẹ́ rà láti gbàǹgbà.
Ọ̀tún. Gbàǹgbà.
Wọ́n á fàdó
Onígbẹ̀du, òkè odò lọ́nà Àrẹ̀sà.
òkè odò Ẹ ṣe mọ̀ pé níbi òkè odò yẹn ń bẹ̀ ló ṣàwíṣẹ́ wá. Àkíyèsí tèmi kan fẹ́ pè wá sí nìyẹn.
Bẹ́ẹ̀ni, òótọ́ lẹ sọ, òótọ́ ni, òótọ́ ni. Ibi tí yóò ṣàwíṣẹ́ eré àbẹ̀yẹn ló wà. A máa wá nǹkan tá a máa ṣe sí yẹn. Ṣe mọ̀ pé nǹkan ìgbàlódé là ń sọ yìí tó máa tún fún ìlú ní ìlọsíwájú. A máa wá nǹkan tá a máa ṣe sí ọ̀rọ̀ yẹn.
Èmi tiẹ̀ mọ̀ tá a lè ṣe sí, kò sí tó burú bẹ́ẹ̀. Ṣé ẹ rí bí o ṣàwíṣẹ́ yẹn kárara dayọ pọ́npọ́ ń tiẹ̀, káwọn dẹ̀ lo n tó bá kù tí wọ́n fẹ́ ṣe ń tí wọn kó ṣàwíṣẹ́ yẹn kí yẹn ṣàkọ̀ dáradára yọ.
Olóyè ọ̀tún, ìyẹn dẹ̀ máa dá o. Nígbà tí wọ́n bá kọ́ odindi àwọn hòtẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn tí wọ́n kọ́ sinimá síbẹ̀ lóríṣiríṣi, so ilé òòṣà náà wà ń bẹ̀, tá aráàlú tá a bá fẹ́ ṣe òòṣà wa yẹn, àwa máa tò wọnú ọgbà wọn lọ ṣòṣà àbí? Olóyè ọ̀tún, ẹ wò, ẹ jẹ́ ká tẹ̀sí fìyẹn sílẹ̀. Nígbà bá dé bí bridge, àwọn ọmọ wa ṣe fẹ́ fò ṣó ti yẹn ẹ̀yà lóde.
Kábíyèsí o.
Ẹ̀ẹ́dẹ̀kọ́ ọ̀rọ̀ lu gbogbo àwọn ìyá lọ́jà tí ẹ sọ wípé ẹ fẹ́ ṣèpàdé pẹ̀lú ẹ̀ṣẹ̀ ti ṣe.
Ọjọ́ ọ̀tún òde òní ìlàmú.
Ẹ gbogbo ní tẹ́ bá sọ ń bẹ̀, ẹ jẹ́ kí n mọ̀, so àlè tètè mọ ìgbésẹ̀ tá a máa gbèsè. Mo rí.
Jẹ́ kí àwa méjèèjì jọ agree pé ìkà ni mí. Jẹ́ kí àwọn tó bá ń gbọ́rọ̀ wa tí wọ́n ò tí ì gbọ́ tèmi kán gbà náà pé ìkà ni mí. Jẹ́ kẹ́ni tó bá ń farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ kó gbọ́rọ̀ mi kó lè bá wa dá. Òótọ́ ló mọ̀ pé mo wà ní South Africa. Ohun tó ń sunkún lé lórí, ohun tó ń dùn àwa méjèèjì. Lẹ́tà tí wọ́n send sí mi tí wọ́n fi extend stay mi ní South Africa, mo send ẹ̀ sí ẹ, orí proof ẹ̀, mo send ẹ̀ sí mail ẹ̀ òkà. Ṣóyínká tó jẹ́ ọ̀rẹ́ mi, mo rán wá síbí lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ nígbà tí mo wà lọ́hùn. Àwa mẹ́tẹ̀ẹ̀ta jọ ṣe video call ni. So kí ni mo ń ṣe lọ́hùn tó mọ̀? Dípò tábà wá sọ pé mo mọ̀ mọ̀ jókòó sọ̀ nítorí pé kó o má bàa bímọ ni, òun ni mo ṣe jókòó sọ. Ọdún àwíṣẹ tó ń sọ̀rọ̀ nípa yìí, wọ́n ti ṣe, wọ́n ti lọ. Àwọn wí ọjọ́ ọ̀dà ta ló máa wá wá síbí sí tó máa lóun fẹ́ fún mi níyàwó mi?
Ó wà fún ìyàwó, ta ló lè fún ìyàwó mi? Nígbà tí màá bímọ ìta ìgbà ó lè fún níyàwó mi.
Ok, mi ò bá ẹ wí, mi ò bá ẹ jà. Ohun tó kàn dùn mí bẹ́ẹ̀ ni pé mi ò expect kó máa sọ gbogbo orú ilé ìmúṣẹ̀dé láti ẹ̀sìn lánàá. Orúkọ tó gbé kò mí lójúlé ni wọn kò sí problem. Wọ́n ti ṣọdún àwùṣẹ tán. Ọdọọdún ni wọ́n ń ṣe ọdún yìí.
Tá a bá miss tọdún yẹn, á lọ lọ́dún tó ń bọ̀ náà. Ó wá ló fa ìjà tó ń bá mi jà báyìí.
Ah, Jídé. So kẹ́mi tún dúró di next year kí n tó lóyún.
Ó máa ti lóyún bí fún ọdún tó ń bọ̀.
Mílẹ̀ mílẹ̀ mílẹ̀, ìka ló ń ṣe fún mi, kò dáa.
Irọ́ ẹ̀gbọ́n o, irọ́. Kò dìgbà tó bá dòdò ọdún tó ń bọ̀ o. Kò sígbà táwọn èèyàn kì í lọ sọ́dọ̀ àwíṣẹ. Tẹ bá ti nígbàgbọ́, ẹ lè lọ síbẹ̀ at any time kẹbẹ̀ nǹkan tẹ bá fẹ́.
Kí ló ń sọ yìí? Tí wọ́n ń sọ fún wa ni wípé ọdọọdún ni wọ́n máa ń pè òòṣà ìjáde, tó lúkàlùkù máa sọ nǹkan tí wọ́n bá fẹ́ fún.
Wọ́n là lè lọ, dandan ni kó jọjọ ọdún, dandan kọ́ ni kó jọjọ ọdún.
Baby, mi ò ní problem. Tó bá jẹ́ pé ìgbàkigbà la lè lọ síbẹ̀, mo lè lọ any time now. But nǹkan tí mo kàn gbọ́ tó máa ń sọ náà nìyẹn, yẹn ò ń ṣe problem. But listen, ìgbàgbọ́ ló important o. Tó o bá ti nígbàgbọ́ pé nǹkan kan lè ṣẹlẹ̀ ńbẹ̀, kò lè ṣẹlẹ̀.
Mo gbàgbọ́, mo ti gbàgbọ́.
Gbogbo ètè mi sọ látijọ́ yìí, ò gbàgbọ́, ìjà ló ń bá mi jà.
Mo ti gbàgbọ́. Wo tí ẹ ṣe ká débẹ̀ náà, ó máa bọ́ sí o, kò ní bọ́ sí. Jẹ́ kí n sì dédú àwùjọ yẹn, kí n bá sọ̀rọ̀ fúnra mi, jẹ́ kí n bá sọ̀rọ̀, kí n sọ ìrònú mi fún un.
Máa pè wọ́n lè máa jẹ́ kọ́ mọ̀ pé ṣé kò sígbà téèyàn ò kì í débẹ̀.
Èèwọ̀, bí Ṣàngó bá paraba tí ń fàròkò ya sẹ́bi tí kí ńlá ni. Ṣé pé ilẹ̀ àwíṣẹ́ ń bẹ́ bí ilẹ̀ tí òye fẹ̀sọ̀ fẹ́ tà?
Tó fẹ́ tà kọ́ o, tó ti already ta ni.
Tó ti tà, kí wá lẹ́yìn wá wò? Kí lẹ́yìn wò?
Abọ́ rẹ̀ abá kábíyèsí sọ títí, kábíyèsí ò gbà. Kàkà kó gbà, ìjà ló fi lé wa bóde láàfin.
Ẹ wo, ẹ sọ fún kó tètè lọ rè dá owó padà fún ọ tí wọ́n bá sanwó fún lórí ilẹ̀ náà.
Abọ́ rẹ̀, ẹ dẹ́kun, àlá tí ò ní lè ṣẹlẹ̀ lé oyè fẹ́ sójà ó padà lówó tó ti gbà tí ó ti pín sórí gun rígun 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 kẹ́ ẹ là báyìí kó lè ṣẹ̀jẹ̀, owó kankan ò lè bọ́ lọ́wọ́ ẹ̀ mọ́.
Èrè o, tí ẹ bá máa pé ọ̀rọ̀ àmọ́ tẹ̀yìn tú òrè o, òkété ní bórù mọ́ gbogbo yín lọ́yìí o. Níjọ́ kìíní àná tí bá yànnà náà ọmọ oyè méjì, ẹ sọ pé oyè fẹ̀sọ̀ lẹ́fẹ́, ẹlẹ́ǹfọ́làjú, ẹ̀ ń fẹ́ tọ́kàwé àdàbàtẹ́rẹ̀ ìkúre o. Bàbá wa gbé gbogbo gbèsè ayé rẹ̀ tó gbé òkè òrè ló ti gbé ọmọ tó sọ lẹ́nu tó sàkóyàkọ́ ara ẹ̀ lẹ́rìí. Àmọ́ ẹ wo ọ̀rọ̀ kanlẹ̀ tọ́ba lé tọ́ba kanlẹ̀ tán yọ kan jẹ́jẹ́ gbogbo gbogbo yín ní ọkàn o. Bẹ́ẹ̀ ni.
Chief Arówólò, ṣe rí gbogbo àwọn ilé tí ó fall sínú ibi tí ẹ̀wọ̀n yẹn, nígbà tí wọ́n ka gbogbo ilé yẹn, gbogbo ẹ̀ jẹ́ 217 houses. Lóòótọ́, gbogbo ibi tí ẹ ti kọ́kọ́ mú kíní ẹ̀ṣẹ̀ mọ̀ inú gbóńdó lásán ni gbogbo bẹ̀ yẹn, but gbogbo àwọn ilé tá ti wá ń kà, ẹ wò ó. Ìyẹn ni mo wá wò wípé ṣé a máa wó ilé 217, a dẹ̀ máa tún kọ́ padà, ṣé kò tí ń pọ̀ jù? Bóyá ká bá yín wá bò míì tó jẹ́ inú gbó lásán nìkan.
Ẹ wò ó, kó jẹ́ ilé 2 million nílẹ̀ ẹ cover, I'm ready to compensate each one of them. Màá ralẹ̀ fún wọn, màá dẹ̀ kọ́lé fún wọn.
Ẹ̀ka rẹ̀, àwọn alálẹ̀ náà sì gbè yín. Ẹ̀ka rẹ̀.
Kábíyèsí ẹ̀yìn.
Kọ́rọ̀ tó dàrú tán.
Ẹ̀yin.
Abọ́ rẹ̀.
Ṣé bí iyẹn èkó ẹ̀yọ́ ni kò yẹ kí gèlè tẹ̀lé ọba yín lẹ́rù. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ ti mú gbogbo ilẹ̀ ìlú, ẹ ti tà tán. Gbogbo nǹkan àlùmọ́ọ́nì tán bàbá yín filẹ̀ ilẹ̀ ti gbé tà tán. Ẹ tó wá fẹ́ ta lè òòṣà. Ńgbà ẹ bá ta lè òòṣà tó dá lójú pé adé orí yín ẹ padà ta. Ẹ wo sẹ́yìn lẹ́fẹ̀ẹ́ rà, tẹ́ ẹ bá rà ẹ, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín, ẹ kú dànù dànù.
Abọ́ rẹ̀, àgbà dáadáa ni ẹ́. Ara tí èmi máa ń dùn sí nìyẹn, nítorí pé iṣẹ́ ilé àwọn baba ńlá bàbá ẹ̀ ló ń ṣe, iṣẹ́ ìdílé wọn ní ṣe. Àmọ́ kinní kan wá rèé, gbogbo ohun tá à ń sọ yìí náà, ẹ jẹ́ kọ́ làjú dé bá gbogbo ohun tó yẹ ó dé bá lásìkò, kẹ́yìn lè bẹ̀rẹ̀ sí ní jẹun gidi títí dọjọ́ ogbó, káwọn ọmọ yín náà lè dé bá gidi lẹ̀. Ẹ wá gbọ́, yàtọ̀ sí ìyẹn gan, gbogbo òòṣà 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 tẹ̀ ń pariwo yìí, ìlú òyìnbó gan, gbogbo wọn náà ni wọ́n ní òòṣà tí wọ́n sì ń bẹ́ẹ̀. Wọ́n ń pariwo káàkiri bí gbogbo ẹ̀yin ṣe ń pariwo yìí. Àìmọye ẹlòmíì kan tó pé nu báàgì báyìí ló ń gbòòṣà ẹ̀ sí. Yes, náà gbogbo táwọn náà fẹ́ ṣe é sìn, gbogbo ilé ilé àlàpàtẹ kọjọ káàkiri yẹn, wọ́n máa wo lẹ́yìn tó bá wo tó wọ́n wá fún yín lówó gidi, ẹ lọ́wọ́ lẹ̀ síbi gidi. GRA làwọn èèyàn máa lọ tún lé wọn kọ́ sí. Ṣé wàá bí kíní òòṣà tẹ̀ sọ ìgangan, wọ́n ṣẹ̀ṣẹ̀ máa wá kọ́ ibì kan tó tóbi fún wọn, máa kó AC síbẹ̀, air condition ó máa wá fẹ́ sí gbogbo kíní. Gbogbo ẹni tó fẹ́ bá yín jọ́sìn gan, wọ́n mọ̀ ìpẹ́ ti yàtọ̀.
Ó wu òòṣà ìkú mi béèyàn bá dẹ̀wò wọ́n pariwo ẹ̀ tìrantìran. Ìta àgbájúbá nínú ìlú yìí, ẹ dúró, ìjọ ẹ ti ń pín gbogbo owó tẹ̀ ń gbà tẹ̀ ń ná o. Ṣé mo dá àfin kí n sọ pé bí pa mí ni?
Agídí tí ẹ̀ ń lò yìí, bàbá bọ̀ rẹ̀, ó ń dùn mí gan, because ẹ mọ nǹkan tó ń lọ gbòòrò. Kò yẹ yín sìn, ṣe bí báìkì lẹ́ ń gùn káàkiri wọ́n dín dín abọ́ rẹ̀ lú. Gbogbo àwọn olóyè yìí sìn, mọ́tò tí ẹnìkan kan wọ́n ní kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta.
Nítorí pé wọ́n gbọ́ràn ọmọ bí ó ṣe yẹ kí nǹkan máa lọ. Ẹ̀yin ẹ̀wò báwọn ṣe ń fresh now. Tẹ́yìn kan fi àjẹrà yẹn kan pé ayé pé kí ni ẹjọ́ máa fi ṣe ń torí wájú ilé bàbá yẹn gbọ́dọ̀ tòṣìkù sí díẹ̀ ni.
Ẹ gbọ́, wọ́n ní gbogbo bí wọ́n ṣe ń bù ú ta ìní díẹ̀ díẹ̀ ìjáná iná lápò.
Ẹ má dá kábíyèsí lóhùn, ẹ má dá kábíyèsí lóhùn rárá. Kò sí nǹkan tó jọ tí kábíyèsí bá ta ilẹ̀ kan.
Ẹ̀gbọ́n tàbí sọ̀kẹ́ kórì burúkú yìí dà sọ́hùn. Ẹ̀yin wèrè sẹ́yìn tá a fi ṣàṣáájú rè ó ti dáa. Bí Gbàdàmọ́sí bá lùlù àkóbá àìbùkí tí ó ju èso sọ̀bọ. Gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ jẹ̀sẹ́ bí ẹ̀pẹ̀rẹ̀ ayé jọ lórí ilẹ̀ yìí. Béèyàn bá fìbínú wọlé ológbòjò gbogbo ilẹ̀ tó mọ́. Ẹ jọ jìyà, ẹ jọ jìyà ni ẹ̀yin kẹtẹ́mẹtẹ́mẹ yìí.
Balẹ̀. Ẹ̀yin ẹ fọkàn balẹ̀, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ṣẹ́yìn ò mọ̀ wípé ìtálíkà, àwọn tálíkà nù wa bọ́ ṣe máa ṣe nìyẹn. Nígbà tí ọwọ́ tígbà tí àpò ẹ̀ bá kún sí yẹn rí bó máa change ohun. Sọ ẹ̀yẹn máa wọ̀rí gẹ́gẹ́ bá ṣe sọ yẹn, bẹ́ẹ̀ náà ni ó ṣe wà. Ṣe ti gbọ́? Ẹ káre, ọ káre.
Àjèjì bá ṣe sófin Ní ká fi ṣẹbọ àmọ́ orí adé bá pa lálẹ́ rùn ẹgbọ́n kí la lè ṣe.
Ẹ máa nìṣó.
No, má ṣe bẹ́ẹ̀. Mo wà ní hospital sí. Ìwọ jẹ́ kán dúró tiẹ̀ bẹ́ẹ̀, ẹ jọ ṣe gbogbo nǹkan tẹ́ bá fẹ́ ṣe, èmi náà padà wá báyìí.
Sorry for keeping you waiting.
Doctor ni wọ́n pè.
Sajide.
Doctor, mo tiẹ̀ kọ́kọ́ appreciate pé ẹ ní kí n jókòó síbẹ̀ tẹ́ ẹ ní pé kí n wá sínú ọ́fíìsì ẹ̀yin ni mo rí kí.
Àlejò wa ń bà. Yeah, madam da.
Ẹ ò sọ pé kó tẹ̀lé mi wá síbí, èmi nìkan lẹ́ni pé kí n yọjú sí i.
Oh, it's fine. Kọ̀ọ̀kan náà ni. Yeah.
Ẹ tún dé ní hospital o, oògùn wo la tún fẹ́ rà báyìí o, kọ́lọ́n ṣàṣeyanu. No, mi ò understand gbogbo eléyìí o.
Okay, ẹ wo bí ìsàlẹ̀ yẹn lẹ́gbẹ̀ẹ́ báyìí.
Ẹ mo rí positive, but ẹni sọ̀rọ̀, ṣé nǹkan tí mò ń rí lórí bẹ́ẹ̀ ṣá? Ṣé bó ṣe rí nìyẹn? Ìyàwó mi ti lóyún.
She's pregnant.
Ó ti lóyún.
She's pregnant.
Thank you so much. Ṣé mo tún fọ́ ni? Ẹ mi ò fẹ́ jọ amọ̀ràn bí ní Ọ̀yọ́ ni. Ìgbà tẹ́tí bá mi sọ̀rọ̀ lórí fóònù tẹ́tí rẹ́rìn tí mo ní kí ló ṣẹlẹ̀ tẹ́kọ̀ọ́ rẹ́rìn, mo kókò lè jẹ́ nǹkan bí kan lẹ pè mí fún. Thank you so much, doctor.
You're highly welcome.
Thank you so much. Ẹ ṣé gan. Ah.
One more thing.
Okay, ma.
Next thing ni pé ẹ má jẹ́ kó ṣe wàhálà kankan for now. Ṣe ṣáà ti rí condition tó wà báyìí, àbí? Ẹ má kó ṣe anything stressful. Tí wọ́n bá ní anything tó jẹ́ pé ó lágbára, ẹ lè máa help wọn láti máa ṣe.
Èmi ni kí n máa ṣe títí kan ata lílọ, títí kan láti lọ ra nǹkan lọ́jà, mo understand. Òun sì jẹ́ pé ẹ̀yin doctors yìí, ọ̀rọ̀ kan náà lè máa ń sọ fún wa tó bá ti di pé ìyàwó wa lóyún. Ẹ má jẹ́ kó ṣiṣẹ́ púpọ̀ o, ẹ má jẹ́ kó fabọ́, ẹ má jẹ́ kó lọṣọ, ẹ má jẹ́ kó rìn. Kí ló ṣẹlẹ̀? Ẹ wo, kẹ́ ẹ lè mọ bí inú mi ṣe dùn tó, ẹ bá mi fi account number yín síbẹ̀. Account number yín ẹ kàn fi síbẹ̀, kí owó díẹ̀ síbẹ̀.
Mr. Jide, iṣẹ́ tí wà là ń ṣe. Ẹ má worry. Ẹ má worry.
Ẹ fẹ́ gbó lọ́ọ̀ mi?
No, no, no.
Ẹ kọ́ sí mi lọ́wọ́.
No, no, Ṣé ẹ bínú?
Wọ́n ti dà kó sí wa. Mi bínú.
Machine méjì láti kó wá síbí, kò rí gígé náà. Ẹ tún advice wa pé ká lo àdá. Àdá tá a lò yẹn kò ṣiṣẹ́. Kó máa jẹ́ pé àwọn tó wá rojọ́ ń bí tí wọ́n halẹ̀ yẹn, ìmọ̀ wọn ló ti ń ṣe lórí wa o.
Kábíyèsí, bá a ṣe débí tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gégi, ní tó ṣẹlẹ̀ ò ṣe fi ẹnu sọ sọ̀rọ̀.
Kábíyèsí, ẹ wò ó kọjá bẹ́ẹ̀. Báwọn bọ́ọ̀sì ṣe débi báyìí tó ń gégi yẹn báyìí, ah, ara mi mo ti ń gbọ́ pé kíní yẹn ti ń dáhùn gbogbo oríkèéríkèé ara báyìí, ara ń nà tá mi o.
Ẹnu sọ́hun, ìwọ ló yẹ kí wọ́n mọ̀ pé bílé dá ọkùnrin, bílé bá dá ni ẹ́.
Ìwọ náà tẹ̀lé wọn wá gégi nírú bíi o tiẹ̀ lè dira rárá. Ọkùnrin yẹ tú ẹni ẹ. Àdá náà dà, ẹ bá mú ẹ mú wá. Àwọn àdá tẹ́ lóore.
Bẹ́ẹ̀ni.
Ará apá bàtà apá jiwinjiwin tiẹ̀. Ta ló ń jọ̀dá pé níwájú ọ̀dẹ apààyàn? Ojúbọ ẹ̀ náà mo ti lò òun rè ẹ ti rí. Àwa ló yé e. Ṣé báwa la nílùú wa? Ẹ máa wo nǹkan. Òun rèé o. Arákùnrin.
Kábíyèsí.
Sódùn ẹ.
Mi ò fíìlì kankan
O lè fíìlì kankan láyé láyé.
Kọ̀nàkọ́nà tí náà mọ ẹ̀gà ìjà ń bọ̀ o. Ẹ ti tọ́ka nírú mọ́lẹ̀ dandan kẹrìjà ọ̀ká.
Ó ṣú ọ nǹkan tó ń sọ.
Ṣé tó tọ́ lọ́rọ̀ tó wí? Kò lè parọ́ mọ́ rẹ̀. Ẹ wo bí? Lẹ́yìn tí mo ti dáwọ́lé fúnra mi, ẹ kó àwọn géńdé wá sílẹ̀ bá mọ́.
Ọmọdé ìkúrú ọ̀gẹ̀dẹ̀ bí wọ́n kókó yẹ̀tọ̀ òwò àpàdà digi burúkú àbí.
Ẹni pé kẹ́bọ̀ má gbà abẹ́bọ̀ lọ o.
Ẹni pé kẹ́bọ̀ má gbà abẹ́bọ̀ lọ.
Ẹni pé kẹ́bọ̀ má gbà abẹ́bọ̀ lọ o.
Ẹni pé kẹ́bọ̀ má gbà abẹ́bọ̀ lọ.
Ẹni pé kẹ́bọ̀ má gbà abẹ́bọ̀ lọ o.
Ẹni pé kẹ́bọ̀ má gbà abẹ́bọ̀ lọ.
Ẹni pé kẹ́bọ̀ má gbà abẹ́bọ̀ lọ o.
Ẹni pé kẹ́bọ̀ má gbà abẹ́bọ̀ lọ.
Ẹni pé kẹ́bọ̀ má gbà abẹ́bọ̀ lọ o.
Ẹni pé kẹ́bọ̀ má gbà abẹ́bọ̀ lọ.
Ẹni pé kẹ́bọ̀ má gbà abẹ́bọ̀ lọ o.
Ẹni pé kẹ́bọ̀ má gbà abẹ́bọ̀ lọ.
Mú dẹ̀dẹ̀ kálẹ̀ àwọlé alára.
Bẹ́ẹ̀ni.
Ajá fún igba ọrúnmọlẹ̀ olùkọ̀tún.
Bẹ́ẹ̀ni.
Fún igba ọrúnmọlẹ̀ olùkọ̀tún. Wọ́n pé gbà ọ̀rọ̀, wọ́n pé gbà ọ̀pá.
Bẹ́ẹ̀ni.
Ìyàn wọn lẹ́mọ, wọ́n ro ká, ọkà wọn rọ̀ bẹ̀tẹ̀bẹ̀tẹ̀. Wọ́n padà lọ sọ́dọ̀ ọlọ́dún àpébọ̀ olóṣìírí. Èdùmàrè pé ta ní ìbẹ́nu wọn tí wọ́n fi tiẹ̀ ṣe, á fi tèdùmàrè ṣe, kẹ́bọ̀ fín, kẹ́bọ̀ dà, kẹ́bọ̀ lóde ọ̀run kedere. Ẹni pé kẹ́bọ̀ má gbà
Ẹni pé kẹ́bọ̀ má gbà abẹ́bọ̀ lọ.
Ẹni pé kẹ́bọ̀ má gbà káyí bẹ́bọ̀ lọ o.
Ẹni pé kẹ́bọ̀ má gbà
Ẹni pé kẹ́bọ̀ má gbà abẹ́bọ̀ lọ o.
Ẹni pé kẹ́bọ̀ má gbà abẹ́bọ̀ lọ.
Ẹni pé kẹ́bọ̀ má gbà ayíbẹ̀bọ̀ lọ o.
Ẹni pé kẹ́bọ̀ má gbà abẹ́bọ̀ lọ.
Ẹni pé kẹ́bọ̀ má gbà abẹ́bọ̀ lọ o.
Ẹni pé kẹ́bọ̀ má gbà abẹ́bọ̀ lọ.
Kóró gbẹ́.
Oyin má kùn.
Kóró gbẹ́.
Oyin má kùn.
Kóró gbẹ́.
Oyin má kùn.
Ẹ̀yà ẹ gbóòórùn.
Bí ìpọ́gbọ̀nrún kan nù. Bàbá wo bí ìpọ́gbọ̀nrún bíi bó ẹ ṣé ká wá sọ pé ẹ rò pé obìnrin kọjá ní àárín òun.
Bẹ́ẹ̀ ni, obìnrin kọjá, ṣùgbọ́n obìnrin tó ju ẹ̀yin ọkùnrin lọ ni.
Gbẹ̀ǹdẹ́kẹ́, ìwọ àti ta ni? Ìjọ gbọ́ rí pé obìnrin dúró níbi tó rò ti ń dọ́kùnrin.
Bẹ́ẹ̀ ni, ọmọ pọ́wọ́ egúngún lobìnrin lè ṣe, àwo gẹ̀lẹ̀dẹ́ lobìnrin lè mọ̀, bóbìnrin bá fojú korò. Ọ̀rọ̀ gbé yẹ̀ bọ́. Kí ni?
Ọgbà agbẹ́dọ̀ agbẹ́dọ̀ olúwawo ẹ rí ojú mò ń rí ni.
N ò rí o. Kí ló ṣẹlẹ̀?
Ọmọbìnrin tí mò ń wò yìí kò mọ jẹyàn lásán àbí?
Èmi náà rò pé abara méjì ló.
Kò sí ṣíṣe, kò sáìṣe. Wọ́n ti fojú korò, wọ́n ti lọ kóró gbé. Kóró bá wá gbé, agbára kún agbára nù. Bágbára bá wá kún agbára bọ̀ kó tó dùn ún kóró tó gbé o. Ẹ̀yin àwọn abáfa rẹ̀ ní gbólóhùn. Bí fa rẹ̀ bá fọre, bí ọba fọre, àwọn abìrì lọ́wọ́ rẹ̀. Lẹ́yìn náà oró wá gbé.
Ẹ mú ẹkì ẹran bí ọ̀rẹ́ kọ́.
Ṣé kò lè sọ̀rọ̀? Ó máa sọ̀rọ̀, ẹ jẹ́ ká lù lálùbọ́lẹ̀.
Ẹ̀yin arábìnrin, ta ni ọmọ fẹ́ mọ̀ tó dé mi ní oṣoògùn ṣoògùn oṣoògùn tí ń béwé ṣorogún nínú oko. Mo ṣoògùn títí mò ń béwé ṣoògùn, oṣoògùn máa jó ogun máa ró ogun lẹ́sẹ̀. Ta ni ẹ gángan? Jẹ́wọ́ ara rẹ, mo fẹ́ mọ irú ẹni tó jẹ́. Òòṣà ni ẹni àbẹ́yàn táwa ni ọ tó ń dún mọ̀húrú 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 mọ́ mi, mo fẹ́ mọ̀.
Èmi ni, èmi àwíṣẹ.
Ti ìlú àṣeṣe. Èmi àwíṣẹ́ ni. Òòṣà tí gbẹ́nu lédèrú bòde. Ẹni mọ̀ mí ò kò mí. Bí ẹlẹ́ni kò mí ò mọ̀ mí. Èmi olúwa gbàgbọ́ mìgànmìgàn. Ẹnìkànjọ́ ohun ẹkùn. Ẹkùn tí ń jẹ̀kọ́ lọ́wọ́ tí tún béèrè mí. Ṣùgbọ́n ẹ gbọ́, nítorí mi àwíṣẹ́ kọjá níbí lẹ́nìí, ojú yóò mọ̀ ọ̀rọ̀dún. Ẹbọ ti fín, bẹ́ẹ̀ lẹbọ ti dà. Ẹ ò sì ní fọdún yìí ṣàṣemọ́. Ẹ̀yin àjọ̀dún tí ń bẹnu afẹ́fẹ́, ẹgbẹ́ àwíṣẹ́ rìnrìn àjò.
Òòṣà ńlá, òòṣà ńlá, àmọ̀dúpẹ́ o, àdúpẹ́ o. Ẹbọ ti fi ẹbọ ti gbà, ẹbọ ti dóde òru bẹ́ẹ̀ ni. Kámọ̀ dúpẹ́, kámọ̀ dúpẹ́,
kámọ̀ yọ̀, kámọ̀ yọ̀ ni.
Àmọ́ bàbá wo, nígbà tẹ́ ti wá mọ̀ pé àwíṣẹ́ o, òòṣà ńlá ni tí gbogbo òlù ń pé bọ́. Ẹ ṣe á ti jẹ́ ká pé bíríkú tó ká gbé e ká sì lọ rè gbé pamọ́ síbi kan. Kó gbà lẹ́nu.
Ọ̀tọ̀ ìmọ̀lẹ́ kí ló dọ́tọ̀.
Ó tó èjì má dì mí ọmọ ẹlẹ́rùkẹrù, ó tó yín.
Ọ̀dà ẹ̀yin náà ń dọkùn bọ̀ nù. Ẹ̀ òòṣà àwíṣẹ́ ló fara hàn yín díẹ̀. Ó jẹ́ ẹ̀mú bóun ti tó ni.
Òòṣà àwíṣẹ́.
Ẹ̀ ń da ẹ̀ ń dọkùn bọ̀. Ẹja lọlé. Ẹja lọlé.
Bí wọ́n bá pìtàn títí, wọn ò ní ràn mí lọ́wọ́. Òòṣà wíṣẹ́ wá bá mi ṣe òjàre. Ẹni ó bá bá ṣe ní lówó lọ́wọ́. Ẹni ó bá bá ṣe ní bímọ lè mọ. Àgàn tí ò rí bí adẹni tí ń gbọ́mọ pọ̀ láwùjọ o. Òòṣà o, òòṣà o, òòṣà wíṣẹ́ dákun wá gbà mí o, òòṣà o, òòṣà o, òòṣà o, òòṣà wíṣẹ́ dákun wá gbà mí o, òòṣà o. Mo rí bá, mo rí bá, mo rí bá yèyé mi, àtórí ẹni tí ò tún wọn ṣe. Orí ló kọ́ ni. Ẹnìkan ò mọbi tó rò mọ́ adìyẹ kọrí sí nínú ìyá rẹ̀. Àfìjà kákágbàlú lórúkọ tí à ń pè fá.
Àwíṣẹ, àwíṣẹ tìlú àṣeṣe, òòṣà ńlá, olúwo gbogbo àwọn òrìṣà. Ah, nínú ọjà wa yìí. Ah, àlejò ńlá la gbà o. Kí ni kí n fi ṣe yín lálejò? Jíjẹ wà, mímu náà wà.
Jíjẹ ṣá, pàtẹ́pàtẹ́, ohun tó ń ṣe mí ò ń sọ̀rọ̀ jíjẹ rárá.
Àwíṣẹ, tí ò bá nídìí, obìnrin kì í jẹ́ kúmólú. Àti pé tí ò bá ní nǹkan tó ṣe ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ kan kì í déédéé ṣẹ́. Kí ló ṣẹlẹ̀?
Ṣebí kábíyèsí ìlú àṣeṣe ni, òun ló já ewúro tó fi sebẹ̀. Ó mà jẹ́ ewúro, ó jádùn ẹ̀ tán. Ó wá léwé tó korò téwúro ò sí ń gbó.
Nígbà tó wá mọ̀ wípé ewúro korò, kí ló jẹ́ fún? Kí lẹ wá ń dúró ṣe? Torí pé àsọ̀rọ̀ ṣẹ ní ẹ sọ̀rọ̀ sínú ayé wọn.
Ó ti pàtẹ́pàtẹ́, asọ̀rọ̀ṣẹ ni mí lóòótọ́. Mi ò gbọ́dọ̀ fẹ́nu mi sọ̀rọ̀ òdì sí wọn. Wo, ó ti rẹ̀ mí látàárọ̀, mo fẹ́ rẹjú.
Ẹ fẹ́ rẹjú?
Bẹ́ẹ̀ni.
Àsùnjí o, èmi náà fẹ́ rẹjú.
Ẹni kò lè fẹ́, ẹni kò bá fẹ́, ọkọjọkọ yèyé ẹlẹ́gbẹ́ nìyẹn. Yèyé ẹlẹ́gbẹ́ nìyẹn òwe. Yèyé ẹlẹ́gbẹ́ nìyẹn òwà. Ẹni kò lè fẹ́, ẹni kò lè fẹ́, ọkọjọkọ yèyé ẹlẹ́gbẹ́ nìyẹn. Ó yá, ẹ máa pé àwíṣẹ. Àwíṣẹ. Ẹ máa pé àwíṣẹ. Àwíṣẹ. Ikú ọdún yìí o. Àwíṣẹ. Arẹwà kété. Àwíṣẹ. Àrùn ọdún yìí. Àwíṣẹ. Arẹwà kété. Àwíṣẹ.
Pàtẹ́pàtẹ́.
Àwíṣẹ, ẹ má bínú pé mo dárun mọ́ yín lójú. Mi ò fẹ́ fi yín sílẹ̀ lọ ni.
Torí pé ojúmọ́ ti ń mọ́, ọ̀yẹ́ sì ti ń làbọ̀. Ẹ̀yin náà sì mọ̀ wípé ẹni tó ní òru kọ́ ló ní ọ̀sán, ẹni tó ní ọ̀sán kọ́ ló ní òru.
Orí sọ, ọ̀yẹ́ ti ń làbọ̀ lóòótọ́.
Ẹ̀ pàtẹ́pàtẹ́ ṣíwọ́ iṣẹ́ torí pé àwọn nọ́jànọ́jà ti ń bọ̀ lọ́jà láti wá ṣiṣẹ́ òòjọ́ wọn.
Ó ṣé, mo dúpẹ́. Ojú oró báyìí ní lékè omi, òṣíbàtà ní lékè odò, ìwọ ló máa lékè ọ̀wọ̀n ọ̀tá rẹ̀.
Àwíṣẹ àfọ̀gbọ́n, ó dìgbà.
Òòṣà o, òòṣà o, òòṣà wíṣẹ́ dákun wá gbà mí o, òòṣà o, òòṣà o, òòṣà o, òòṣà.
Àwíṣẹ, òòṣà ńlá, àpáta ńlá tí ò ṣe forí sọ, òkè ńlá tí ò ṣe kọlù, mo tẹríba, mo wárìrì fún àwíṣẹ, olórí gbogbo àwọn òòṣà.
Ìnájà, a kú ojúmọ́. Àmọ́ báwo ló ṣe mọ̀ pé bí ni mo wà?
Àwíṣẹ, ẹ̀yin ti gbàgbé ni wípé tí ológìní bá gun àjà, ojú rẹ̀ á tólé, ojú rẹ̀ á tóko.
Orí sọ.
Àwíṣẹ, ẹ ṣe jẹ́ mú yín káàkiri gbogbo ọjà.
Òòṣà wíṣẹ́ wá bá mi ṣe òjàre, ẹni ó bá bá ṣe ní lówó lọ́wọ́. Ẹni ó
Àbúrò, báwo ni? Ó wàá lè sọ fún mi pé o ti dé. Ọkọ ẹ ń kọ́? Àwọn ọmọ ń kọ́? Ṣadé àti di big girl o. Ṣé mo ṣe lè dá mọ̀mọ́ ṣá? Inú mi dùn o. Báwo wá lọ́hùn?
Ẹ jẹ́ ká gbé wá o. Bọ̀dá, bọ̀dá, bọ̀dá tó wo fóònù, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ bá mi
Èló ní, èló ní? Inú ọjà mo wà.
Àǹtí ọmọ gbà, ẹ wá, ẹ wá, ẹ wá bá mi ra ráìsì.
Mò ń gbọ́.
Ìnájà.
Àwíṣẹ.
Wo arábìnrin tèrò pọ̀ bìbà wájú ẹ̀. Ǹjẹ́ onígbàgbọ́ wípé ó ṣe àjò ni, ó ṣe àfèrò tó dájú. Ogún náà sì jẹ́ fún o. Àmọ́ kò ní ìwà, ó ti gbàgbé wípé ìwà báyìí lọ́ba àwúre.
Bẹ́ẹ̀ni.
Wá wo obìnrin kejì bó ṣe ń ṣọ̀rọ̀ ajé. Ó ní ọkọ kò yá wájú ẹ̀. Àmọ́ èmi àwíṣẹ máa dá sí ọ̀rọ̀. Nítorí mi àwíṣẹ wà nínú ọjà yìí. Àìní ẹ sì kò bá èmi àwíṣẹ. Látòní lọ, kò ní pàtẹ kan àṣẹ. Àtàjèrè ló máa
Àṣẹ.
Àṣẹ. Àtàṣoríire.
Àṣẹ.
Àtàrà mọ́tò.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Wọ́n ní kọ̀ọ̀kan ṣàmì lọ́jọ́ sí, ó ń ṣe fáàrí, ó ń ṣu dúdú, ó ń ṣu kíkan, ó ń ṣu olómi ṣòro. Ṣàmì ó dẹ̀ ṣàmì náà, ṣàmì my dear, ṣàmì.
Èmi ni màdí ẹ̀.
Ṣàmì.
Ẹ rà máa ṣe ní ìlúbọ ìfún. Ó ní kẹ́ ẹ ṣàmì.
Ẹ wo fi nílẹ̀ látàwọ̀ mi ò tí tà pé má ṣe ẹbí tí ẹrù.
Ètè yìí ṣàmì ní ẹ má fojú tẹ́ńbẹ́lú ẹ̀.
Àmì.
Ṣé bẹ́bí.
Àgàn tí ò rí bí adẹni tí ń gbọ́mọ pọ̀ láwùjọ o.
Àṣẹ. Àwíṣẹ, ẹ jẹ́ kí wọ́n yín tẹ̀síwájú. Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ ní sùúrù, kí ló dé ṣáà fún wọn àlórí bọ́ lọ́wọ́? Ẹ wò, tí ò bá wọ̀ fún yẹn lè lọ bò mí o.
Àǹtí, àǹtí láti wà bẹ̀rẹ̀ wà bí ó gbẹ dáadáa. Ike mélòó?
Ẹ lọ mú un bọ̀, máa pè é padà jàre. Ẹ wá ìgbà wà ní. Ẹ wá, ẹ wá, mo ti ṣe tán.
Epo. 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 Ẹ̀wà.
Àwíṣẹ.
Àwíṣẹ ń tẹ̀síwájú iṣẹ́, ojú òtún máa túnra rí.
Àwíṣẹ, ojú sì à ń ro mí bíi pé kẹ́ máa lọ ni kẹ́ máa bá wa nájà níbí.
Àjò ò lè dùn kó dídẹrẹ́ ó mọ́rè wò, nítorí tí èmi àwíṣẹ dẹ́sẹ̀ wọnú ọjà ilé ni Ọjà yóò ní tú.
Àṣẹ.
Àtàjèrè.
Àṣẹ.
Ọ̀pọ̀ ẹ sì tà lọ́wọ́.
Àṣẹ.
Kébi
Àṣẹ.
Kébi
Àṣẹ o.
Bó ṣe jẹ́ kó.
Àṣẹ. Àṣẹ.
Àpamọ́wọ́ owó.
Àṣẹ.
Àtàjèrè ọjà.
Àṣẹ.
Ohun tẹ́ bá tànú ọjà ẹ̀ mọ̀ fowó ẹ̀ ṣe o.
Àṣẹ o. Àṣẹ. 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 Àṣẹ.
Àtàkọ́lémọ́lé.
Àṣẹ.
Àtàkóríire.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Ọgbọ́n kan tó sọ ọdẹ oníṣẹ́ mi, ọdẹ gbẹ́jọ́, ọdẹ oníṣẹ́ mi sí, oníṣẹ́ mi sí, ọdẹ, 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 ọdẹ ní oníṣẹ́ mi. Gbọ́ kan tó sọ sami sami, ọdẹ oníṣẹ́, ọdẹ ní ọdẹ òṣì, ọdẹ wọn ṣe mí wèrè káàkiri ọjà, ọdẹ, ọdẹ ní ẹjọ́, ọdẹ ní onígbàgbọ́ tó sọ ọ́ ọdẹ òṣìkà, ọdẹ ló máa ṣe mí wèrè káàkiri ni, ọdẹ ní ẹjọ́, ọdẹ ní ẹjọ́, ó dùn mí, olè gbọ́rọ̀ mọ́ ọdẹ, ọdẹ ní ẹjọ́, ọdẹ ní ẹjọ́, ó dùn mí, oníṣẹ́ mi sí, ọdẹ òṣì, ọdẹ máa ṣe mí wèrè láàrin ọjà, ọdẹ ní ẹjọ́, ọdẹ ní ẹjọ́, òní gbọ́mọ́, òní gbọ́mọ́, màá lè ṣe fún ẹ.
Àgàn tó fún lọ́mọ lọ́dún tó kọjá o, òun ló wá àyín o, ó wá fìrù yọ ẹ́, ó mọ́tí wá, ó gbé kuru wá, ó tún dín kàrà wá. Ẹni bá mọ rírì kó bá mi dá mùsòfò ṣá. Yèyé ẹlẹ́gbẹ́ níyọ́ o, yèyé ẹlẹ́gbẹ́ níyọ́ o wá. Ẹni kò lè fẹ́, ẹni kò bá fẹ́ ọkọ́jókòó, yèyé ẹlẹ́gbẹ́ nìyẹn. Yèyé ẹlẹ́gbẹ́ níyọ́ o, yèyé ẹlẹ́gbẹ́ níyọ́ o wá. Ẹni kò lè fẹ́, ẹni kò lè fẹ́ ọkọ́jókòó, yèyé ẹlẹ́gbẹ́ nìyẹn. Ó yá, ẹ máa pé àwíṣẹ, ẹ máa pé àwíṣẹ.
Ọmọ adarí hunrun ló jọ mí tó tó yìí. Àbíjọ yìí pọ̀, àbójú mi ń tàn mí jẹ ni. Ó ṣàwíṣẹ, dájúdájú ibí yìí ni ibùgbé ẹ̀ tuntun.
Ee, ọ̀rọ̀ ń bá rò máa rò fọ́, ẹ̀fọ́ ń bá rò máa mú jẹ̀kọ́. Ohun ojú mi rí ẹnu ò gbà ó. Ìfẹ́ owó ní ká pè yín, tàbí tàkàsí ní ká sọ ni. Òdìdí orí adé tó dẹ́.
Ara nǹkan tèmi máa ń sọ nìyí o. Ẹ́ ara nǹkan tí máa ń sọ nìyí. Ẹ àtàárọ̀ lọmọ ẹ ti sọ pé òun ń bọ̀, òun ń bọ̀, òun ò ní pẹ́ dé. Over 30 minutes now, kò tí ì dénú ilé yìí.
Daddy Tolú, ẹ ṣe sùúrù, kì í ṣàṣepọ̀ orí irú ẹ̀ lánàá. Ọmọ wa ò rí ìrìnkúrìn, ó máa tó dé.
Mo mọ̀ pé ó máa tó dé bọ̀. Kí ló ń sọ fún wa fún yín pé in 30 minutes òun máa tó dé, òun máa tó dé? Kí ló fún wa wàhálà fún?
Daddy Tolú, wàhálà yín pọ̀, hold up ló mú.
Hold up ló mú.
Ẹ rí fíìmù tó ń yà nísìn. Ṣó tán?
Ẹ kú àmójúbà.
Ṣó tán?
Àti dé o.
Ẹ kú àmójúbà. Báwo ni wọ́n ṣe máa ń ṣe báyìí? Ẹ́ o ò ní pẹ́ dé, ò ní pẹ́ dé, ó kàn fojú wa sọ́nà sọ́nà sọ́nà.
Ẹ má bínú, ẹ wo traffic yẹn serious gan ni. Ẹ má bínú, I've missed you.
That's my baby.
Yes, sir.
That's my baby. How are you?
I'm fine.
Fine, school.
Yes, sir. I'm mommy.
Kí ni ẹ? Kí ni?
Kí ló dé? Kí ló ṣe?
Kí ló ṣe? Kí ló ṣe?
Tolú.
Tolú.
Kí ló dé?
Kọ́kọ́rọ́ mọ́tò, kọ́kọ́rọ́ mọ́tò.
Ṣé wàá òkè? Bá gbọ́ mi wá, bá gbọ́ mi wá. Pẹ̀lẹ́, òye inú ni. Pẹ̀lẹ́.
Kí ni ó strange, ó kàn ṣe mí bí òyì.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, ọkọ mi, ó yá, ó yá.
Ó yá, tẹ̀ dìde náà.
Pẹ̀lẹ́.
Rọra, rọra.
Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́. Yá, jókòó, jókòó, jókòó. Ẹ́.
Ọlọmọ akórèwọ̀lú lórúkọ tí à ń pè yèyé mi àwíṣẹ. Ẹni ó bá bá ṣe.
Tolú.
Yes, sir.
Ọgbọ́n, kí ló dé, kí ló ń ṣẹlẹ̀? Ruth sọ pé gbogbo oúnjẹ tó ń sè fún ẹ, o refuse láti jẹ. Kí ló dé? Ṣebóun náà ló ti ń sóúnjẹ fún ẹ tẹ́lẹ̀? Kí ló dé tó jẹ oúnjẹ mọ́ nowadays?
Ẹ wo daddy, àwọn oúnjẹ tó ń prepare èmi ò like ẹ̀. That's why tí mi fi jẹun.
Èyí ò like oúnjẹ tó ń prepare. But òun ló ń prepare oúnjẹ tó ń jẹ tẹ́lẹ̀ náà.
Lóòótọ́ ni ọmọ náà ti ń dáná fún mi, ṣùgbọ́n àwọn oúnjẹ tó ń sè yẹn kò tiẹ̀ ń ṣe oúnjẹ tó tiẹ̀ kò tiẹ̀ wù mí jẹ rárá ni.
Ok, kí ló wá wọ̀n ẹ́ jẹ?
Ẹ̀hẹ́n, fine. Ẹ bá mi sọ fún wọn tí wọ́n bá fẹ́ kí n jẹun, wọ́n bá mi prepare èkuru. Tó bá jẹ́ pé yẹn máa take time, bóyá kán ṣàkàrà elépo.
Nínú ilé ibo? Àkàrà elépo. Lókè tó bá fẹ́ jẹ yẹn, àádọ́dọ̀ ìyá àyẹ́ ẹ̀. O ti gbọ́? Ọ̀dọ̀ ìyá àyẹ́ ẹ̀ ló ti lọ́ máa jẹ èkuru, kì í ṣe inú ilé tèmi. Èkuru àtàkàrà. O gbọ́, ṣé o mọ èkuru sí àti àkàrà ni?
Màá try, sir.
Ọlọ́wọ́ máa try.
Èso ọ̀rẹ́ ló ti sọ pé òun máa try. Kò sí problem, èmi fẹ́ jáde ní tèmi.
Ẹ ṣe gbọ̀ngàn, Daddy, one more thing. Ṣé ẹ gbàgbé gin tí mo ní kẹ́ bá mi rà bọ̀?
Gin? Gin irú wo? Ṣé èyí tẹ̀yin obìnrin máa ń kún ọmọ ẹsẹ̀ yín tẹ̀ máa gin àbí?
Mímu.
Àbúrò.
Something like that. Ọtí ṣá.
Ṣé nǹkan ń dààmú ẹ̀? Kí ni gbogbo àṣà pálapàla tó tẹ̀ ń yọwọ́ èkuru àkàrà? O tún sọ pé gògóró àbí kí ni gin?
Daddy, no, ẹ má rò bẹ́ẹ̀ yẹn. Ah, ṣé ayé ta tiẹ̀ wá ń sìn yìí kó ń ṣe mímu nìkan lọ tí wà fún náà. Ah, àti fi ń fọwọ́, èèyàn wọ́n fi ń sanitize náà. So mo fẹ́ lò fún nǹkan mi, nǹkan kan. Mo fẹ́ lò ó.
Look here, ọ̀rọ̀ oníjìǹde yìí, èmi ò rò bẹ́ẹ̀ mi máa lọ́wọ́ sí.
Mo ti gbọ́, mo ti gbọ́ sá, ṣùgbọ́n ẹ ṣáà lè fún mi ní pocket money.
Ẹ ìyẹn normal, màá fún ẹ níyẹn.
Ó dà sá. Thank you, sir.
Oníjì yẹn ni ayé ò yọ.
Òun ló wá yín o, ó wá fìrù yọ ẹ́, ó mọ́tí wá, ó gbé kuru wá, ó tún dín kàrà wá. Ẹni bá mọ rírì kó bá mi dá mùsòfò ṣá.
Ẹ ṣé sir. Ẹ ṣé gan ni sir.
Yèyé ẹlẹ́gbẹ́ níyọ́ o, yèyé ẹlẹ́gbẹ́ níyọ́ o wá.
Ó ṣe ọmọ tó ń sọ.
Ga. So ìgbà tí bestie ẹ̀ tó lọ pẹ́ kò sí around mọ́ báyìí, arójú ẹ̀ lẹ̀.
Ó ti fàbọ̀ sísí o. Ṣé bẹ́ẹ̀ ni mi kí wọ́n bá yín ṣeré rárá ni?
Má má dá lóhùn tiẹ̀. Yọ tó bá jẹ́ èmi náà ni. Ní roommate mi tó jẹ́ bẹ́ẹ̀ sí mi jẹ́ ẹ̀fín kò bẹ́ẹ̀ yẹn. Ṣé náà máa tẹ̀lé ẹ̀yìn èèyàn bá bá yín rìn ìrìn bòró káàkiri ni? Ṣé mi jókòó sí roommate mi ni? Màá kẹ́ roommate tèmi dẹ̀ rèé. Ọwọ́ epo nìkan ló máa ń pè wá sí.
Ṣé ń gbọ́ṣẹ́?
Kí ni?
Èmi ọwọ́ epo nìkan ni mo ń pè ẹ́ sí.
Ọwọ́ ẹyẹ ni.
Nǹkan tí ń ṣe ẹ́, má wọrí, wàá tún sọ mo bẹ́ẹ̀ bò.
Ṣé ti ya wá ń jà nìyẹn ni?
Ìjà.
Fẹ́mi àti ẹlẹ̀.
Fọlákẹ́. Ọmọ mi ní Fọlákẹ́ ni mo train ẹ láti ọdún wọ́n ní ilé bàjá láíláí.
Mo ti gbọ́, kò sí wàhálà.
Wọ́n gbàgbé yẹn jàre. Jọ, ìgbà wo ni Tolú máa dé?
Ó yẹ kó ti dé láti ìjẹta, but I don't know what is still keeping her waiting at home. I don't know.
Kó ṣáà tètè dé because èmi fẹ́ kó wá mi ṣe assignment mi ni.
Ṣé ń gbọ́ṣẹ́? Mo fẹ́ kọ́ bá mi ṣe assignment mi, ṣé ti rí o? Ìgbà assignment nìkan báyìí ló máa rántí ọmọ lọ́mọ. Orí ẹ̀ ti kú.
Yéèpà ẹ̀jọ́ yín lẹ́yìn ìyẹn tún kọ́.
Olódo. Alpha jàre.
Mo mú wọ òkè tó mi, báwo ni ọ̀rẹ́ ń kọ?
Ah, ọ̀rẹ́ náà láàyè sọ ń bí báyìí kò tí ì dé o.
Kò tí ì di ẹ̀ yìí, ó wà fẹ́ tàwa kan.
Lọ́nà wo?
Èmi ní nǹkan tó fẹ́ bá mi ṣe ni. Mi ò máì tó bá máa gbowó.
Ah, ọ̀rẹ́ mi ti di ságẹ̀.
Ṣó fọ́nì ni?
Jọ torí Ọlọ́run, sí síbẹ̀ sí ẹ̀ ò sí nílé. Bí a kò kúkú bá gbowó kó bá ṣe nǹkan tó ní kò ṣe náà, àbí?
Òótọ́ ni. Ta ní gbowó lọ́wọ́ mi?
Òun náà ni.
Kí tó mi gbowó lọ́wọ́ mi, ó bá mi ṣe assignment, màá rádà ṣe nǹkan mi.
Ẹ ẹ ọ
Jọ tó bá dé, mo béèrè ẹ̀.
Ó mèsì ọ̀rọ̀, ó mèsì ọ̀rọ̀.
sọmi lára pẹ̀ yẹn. Bá pò wá ń bí màá gbé tiẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ó lè yẹ kó sáré lọ bẹ́ẹ̀ yẹn.
Milk two dozen, tea, spaghetti, noodles one pack, semovita, cornflakes, sugar two packs, àti àwọn dry stockfish tó máa ń pack yẹn.
Jọ, gbogbo nǹkan tí Rúùtù kà kalẹ̀ yìí, èrò ẹ ti pé, kí ló tún kù tó fẹ́?
Ẹ wò mí, ẹ jẹ́ kí n sọ nǹkan tí mo fẹ́ fún yín. A ní kò sí ingredient tó yẹ pé bóyá mo fẹ́ ṣe àkàrà elépo àbí mo fẹ́ ṣe èkuru, kò sọ́wọ́n ingredient ẹ̀ ní nǹkan tí wọ́n.
Ìwọ fẹ́ ṣe àkàrà elépo àti èkuru school? Níbo ló ti ráyè gbogbo yẹn? Tó bá tiẹ̀ fẹ́ jẹ àkàrà elépo àbí èkuru, Ṣèbí mi mọ̀ ṣe, ṣèbí màá ṣe fún ẹ ńlé.
Ẹ mo ti gbọ́, máa sọ̀tara mi.
Kí ló ń dù? Má lọ máa po àkàrà elépo kan ní school o, má jẹ́ kó máa lọ wọ̀ ẹ́ bíi ọ̀họ̀.
Tolú.
Yes, Daddy.
Ṣé wo ẹ̀dẹ̀ ti tú? Ẹ́ ah, ò like owó. Ṣoṣà ti wà òkè.
Mo wà okay, ṣùgbọ́n Daddy, ó kù.
Ó kú okù nìbọn tiẹ̀ máa ń ró láyé yìí.
Kí ló tún kù?
Owó jíìnì.
Ayọ̀ ṣe wá fẹ́ dìwọ̀ ọmọdé yìí mú. Má sọ fún mi pé owó tí mo fún ẹ last time jean ló fi ra o.
Jíìnì báwo? Ń gbọ́, irú jíìnì wo ló ń sọ? Ògógóró àbí jíǹsì tó ń wọ̀ sídìí?
Ògógóró ìbílẹ̀ gangan.
Kí tiẹ̀ pẹ̀lú ògógóró? Kí ló ń fọ ògógóró ṣe?
Rárá mummy, ẹ mọ̀ course tí mo ń ṣe náà, ó náà wọn practical kan tá a fẹ́ lò fún.
Àfihàn o.
Nǹkan tó ṣẹlẹ̀, ṣé àwa jẹ́ nǹkan mi ẹ̀ máa fún lówó kó fi ra.
Àyà mi ti já, jíìnì bíi báwo, kí n tiẹ̀ pẹ̀lú jíìnì?
Óyá, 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 táìmù yín lọ. Ẹ ọ̀nà school yín jìn, óyá, óyá, ẹ gbéra. Ẹ gbéra, ẹ gbéra, ẹ gbéra.
Ìjọba mi bá gbẹ́rù.
Ṣé ẹ ní
Sorry, dear. So, ṣáwà, díẹ̀ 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 díẹ̀, má worry, má worry. I'm very sure you will be okay. Ẹ ṣàyẹ̀rùn ti dàgbẹ́ yẹn, má worry. Ẹ̀lẹ́, o máa wà okay, o máa wà okay, o máa wà okay. Mo ti arrange everything. Mo ti arrange. Ah, ní sùúrù náà. Oh, ní sùúrù. Àtijọ́ sọ kìíní.
Mr. Jide.
Bẹ́ẹ̀ni, a ti ń lọ, a ti ń lọ, a ti ń lọ.
Ṣé mo pé bẹ́ẹ̀ ṣe ń gbé wọn lọ yìí, pépà tẹ sáyìn ẹ̀ lè gbé wọn padà wá sí hospital yìí mọ́?
Ẹ ti sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀, èmi náà lè máa wo ìyàwó mi kí nǹkan ṣe níbi tó wà yìí náà. Ọmọ Yorùbá ni bí, mo dẹ̀ understand nǹkan tó ṣẹlẹ̀. Kò ṣẹ̀ṣẹ̀ nígbà tí nǹkan bá wà sọ fún mi pé kí n lọ ti ẹsẹ̀ ilé bọ̀ nǹkan kan àbí kí n náà sọ. Mo mọ the right thing láti ṣe. Ẹ jọ jọ tó yọ sílẹ̀ sọ, má bínú jọ. Rọra gbé ẹsẹ̀, rọra gbé, rọra Má bínú, má bínú, má bínú jọ.
Jídé.
Tó yọ sí, don't worry, don't worry.
Ẹ take it easy.
You'll be okay. Ẹ má worry, ẹ má worry. Torí ẹ lẹ́sẹ̀ lè tí ẹ yọ̀ǹda nurse kan fún mi. Kó ti ràn mí lọ́wọ́.
Mr. Jídé.
Ẹ wà bẹ́ẹ̀ lẹ́ fún wa lójú.
Kí ló ń ṣe máa ń báyìí? Ṣé wọ́n fi pé nǹkan tó ń ṣe ìyàwó wọn á lè treat wọn lọ́sítítù wa ní báyìí ni? Nǹkan tẹ́lẹ̀ ìmọ̀ kan fi ń ṣe rẹ̀ òun ló pọ̀ jù.
Tolú, Tolú, Tolúwalọpẹ́, please, what have come over you? Kí ló ṣẹlẹ̀? Kí ló tó ń hùwà bí eléyìí náà? Oh. Tolú, why do you keep mute? Tolú, I'm talking to you. Oh. My friend, come back here. Ibo ló ń lọ? Ah, ṣé orí lè ní ìgangan ló máa sọ nǹkan tó ń gbé inú ẹ̀ fún mi? Kí ló ṣe é tó ń wọ̀ mí? Kí ni ìgbà tó wá rọjú mọ́ mi kọ́? Nǹkan tó wà nú ẹ̀ gangan ni kò sọ fún mi. Tí kò bá ṣe é, bá mi sọ̀rọ̀ náà. Tolú, Tolú, ẹ̀ẹ́ ó lọ àbí? Ibi báyìí náà ló máa padà wá bá mi. Torí pé mi ìmọ̀ ọkọ tájọ jẹ́ ọ̀rẹ́ fún tí kò máa ṣe é tó nílé sọ fún mi tó yẹ pé ọtí ló máa máa mu. Ah, what are friends for?
Ebi ń pa èmi gan fúnra mi. Torí gbogbo bí máa yẹn bọ́ tiẹ̀ ṣe ń sọ gbogbo àwọn kí ló ń pe àwọn táàmù yẹn kò tiẹ̀ wórí mi rárá rárá.
Are you serious?
Ebi òun wọ̀ kọ́rọ̀ mi wọ̀
Èmi tiẹ̀ ti léèyàn tó tiẹ̀ máa jẹ́ kémi mọ̀ ní anyway.
Mo jẹ́rìí ẹ̀.
Yes, baby.
Alpha mú wa.
Ká máa lọ bò. By this time, kí ló ta fẹ́ máa lọlé?
No, ṣé bá a ti ṣe tán, kí ló kù tá a fẹ́ ṣe ní school? Já máa lọ.
Kí ló dé dọ̀rọ̀ ẹ̀ ò tiẹ̀ ju kó máa kánjú ná? Èmi dúró fún Bọ́lá ò fẹ́ gbà kan lọ́wọ́ Bọ́lá bóyá kó jókòó.
Èmi ò lè, mi ì feel like jókòó. Tó bá ṣe tán, wàá bẹ̀ mí ló sìn.
Ṣé ká jẹ́ kó máa lọ? Lóun feel like àbí?
Ṣáà sóúnjẹ ẹlẹ́fẹ̀ẹ́ mi ṣá.
Elébi. Ebi chukwu. Kí ló ṣe bẹ́ẹ̀?
Oh baby baby.
Alpha.
Ta lẹni tó tẹ̀lé Tolú lẹ́yìn débi báyìí?
Ẹ gbà mí torí Ọlọ́run o.
Kí ló ń sọ?
Ta ni wọ́n rí?
Nìkan ló wá bí báyìí mẹ́rin.
Ta ni wọ́n rí tó tẹ̀lé Tolú lẹ́yìn débi?
Ṣé òun act fún wa ni?
Ọ̀rọ̀ yà bí nǹkan mi.
No, assignment mi tó wà lọ́wọ́ yẹn.
Ọmọ ìtìmọ́ tí yóò.
Ọlájídé, gbogbo àyẹ̀wò tí mo ṣe fún ìyàwó ẹ̀, ó fi yé mi pé kò sí nǹkan kan tó ń ṣe ìyàwó ẹ̀. Nígbà ẹni tó sùúrù ẹrù òun náà ló máa sọ. Nítorí kí ni àìgbẹ̀bí ewúrẹ́, a kì í gbẹ̀bí àbùkù. Ẹni tó bá dẹ̀ rú ẹrù ẹ̀, òun náà ló ń sọ.
Ẹ wo màmá, ìgbàgbọ́ tí mo nínú yín ló jẹ́ kí n débi. Tẹ́ ẹ bá wá mọ̀ pé a kì í gbẹ̀bí ewúrẹ́, a kì í gbẹ̀bí àgùntàn, òun ló ti wà ń bí tí ò bímọ yìí tó ń rọbí láti gbà yìí tí ò bí. Ẹ wo, agídí ni mo fi gbé kúrò lọ́sípítù o. Wọ́n lè ti sọ fún mi níbi tí mo ti gbé kúrò, wọ́n ní mi gbọ́dọ̀ gbé padà wá mọ́. Èmi náà lè mọ̀ pé mi ì lè gbé padà wá torí mo ti sáyìn kó tó di pé mo kúrò ńbẹ̀. Ìjọ tó lọ́n kí la máa ṣe? Mo nígbàgbọ́ nù ṣẹ̀ṣẹ̀ yìí.
Kódà yèyé ń jẹ́ kó yé mi wípé ó ní òòṣà kan nílùú yín tó ti ṣe àdúrà nídìí ẹ̀ nígbà tí ojú ọmọ ń pọ́n ẹ̀.
Bẹ́ẹ̀ ni, lóòótọ́ ni, òòṣà wíṣẹ́ ni. Ó ní mo gbàdúrà wájú ẹ̀ pé kọ́ Ọlọ́run jẹ́ kó ṣàánú mi, kó fún mi lọ́mọ. Kí ló wá ṣẹlẹ̀?
Tó bá lè gbìyànjú láti lọ fún ní nǹkan tó ń jẹ, ó dá mi lójú pé kí òun ọjọ́ yẹn tó wọ̀, àgbóhùnyà àgbóhùn ọ̀hún. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ó bá tán.
Kò jù bẹ́ẹ̀ lọ. Bébí, ṣé o gbọ́n tó sọ ṣá?
Mo gbọ́ gbogbo ẹ̀. Ọkọ mi wọ ní kí ní ikú sí lọ́wọ́ báyìí.
Bí báwo?
Jọ ṣàánú mi, wá gbéra ń sísìn. Wá máa lọ sílùú yín lọ́ba mi bá òòṣà òṣè.
Mo
Má jẹ́ kí n kú torí
miss ò ní kú bọ̀ bébí, òun kan tí mo rò, jẹ́ kí n lọ síbẹ̀ yẹn lọ́la. Mi ò lè fi ẹ́ lẹ̀ sí bí mi lè dá fún wọlé kan lẹ̀ máa lọ lọ́la. Very early tomorrow morning, máa tètè lọ síbẹ̀ kí n lè tètè padà.
Yàrá máa wà òkè lọ́sẹ̀ẹ̀sẹ̀ fi mí sílẹ̀.
Bébí.
Máa lọ sí ọkọ mi.
Irú àṣà burúkú wò rí? Kí ni túmọ̀ gbogbo eléyìí? Ṣàmọ́ wá ti tó rí wípé ayé ọ̀làjú tá wà, ká máa wá fi ojú egbò ká máa fi tẹ̀lẹ̀ káàkiri ni, àbí kí ló ṣàwọn ọba ìgbàlódé tá à ń ní káàkiri? Ó gégi ìlú, ó gégi òòṣà.
Òye fẹ́ sọ ti gégi o. Ó ti gégi ìṣẹ̀mbáyé, ó gégi òòṣà dànù. Gbogbo àwọn ilẹ̀ tó jẹ́lẹ̀ òòṣà pátápátá, gbogbo ẹ̀ ló ti tà. Ó lóun fẹ́ mọ́làjú wọ̀lú. Ó mú gbogbo nǹkan àlùmọ́ọ́nì, nǹkan ìṣẹ̀mbáyé ń gbé ta. Ṣé bí ó ṣe fọ̀lú mọ́rẹ̀? Bí ó ṣe mọ́làjú wọ̀lú rè? Ọ̀sọ́gbọ́n tá a fẹ́ dá sí mọ́ o.
Bàbá ìtẹ́ sọgbẹ̀yìn yẹn lẹ́fẹ́ fi bà mí nú jẹ́. Bẹ́ẹ̀ ni, irú àwa ẹ̀ á nígbàgbọ́ nù ṣẹ̀ṣẹ̀. A lè gbà pé kò sí nǹkan tó wù kó lè ṣẹlẹ̀ tí ò ní látúnṣe. Ó ti ṣe tiẹ̀ ní ọ̀làjú tiẹ̀, ọba ni èèyàn ò yí lọ́wọ́ wò. Àmọ́ ẹ̀yin tó jẹ́ pé ẹ̀yin lẹ́ni ìṣẹ̀ṣe, tẹ́ ẹ mọ̀ pìlẹ̀, tẹ́ ẹ mọ̀ gbogbo nǹkan, á níbòmíì tá a máa gbé ka tó bá kọlẹ̀ tó bá kòkè. Òun ló wà lọ́wọ́ ẹ̀ yìí. Ekuru àtàkàrà rẹ̀, ibo la fẹ́ dá sí báyìí dòru? Ibo ni?
Òun ò lè gbé kúrú àtàkà jẹ lọ́rẹ̀ẹ́. Ẹ lọ rèé dànù ni. Nígbà tí ò síbi tá a gbé sí, a lè gbé igi ìbẹ́pẹ, ìdí igi òṣàlù tó yẹ gbé sí, ó ti gé ọ̀sàbùjá lọ́rùn ọ̀pẹ.
Kò wá sí orí igi òṣàlù mi tẹ́ máa ti create pé bíi ni òṣàlù tún wà ń sìn.
Kò rí bẹ́ẹ̀. Ẹ mọ́tọ́ bá ti lójú òkú ní ìṣeré sá, wúhú tó hú gidànù, òòṣà ti bínú lọ tiẹ̀. Òòṣà ti lọ, kò sí tí ọgbà bá gbé kalẹ̀.
Ooo, kí ni túmọ̀ gbogbo ilé báyìí? Kí ni túmọ̀ gbogbo ilé báyìí?
Àgbàtara rẹ yìí o, pé sọ méke o.
Ooo, sọmọ kékeré nìkan ló ń bara jẹ́ ni? Kò lè jọ ọmọ kékeré nìkan, ọmọdé gan lèmi fúnra mi. Kí ló gbé orí mi?
Ọmọ kékeré ò gbọ́dọ̀ kéwì, àgbàlagbà ò gbọ́dọ̀ sí láńgbáláńgbá.
Ẹ̀gbọ́n, bí àkẹ́ pé màmá o kẹ́ sọ nǹkan tó ń ṣẹlẹ̀ fún wọn. Eléyìí tí ó ti ń láòdù.
Exactly, ohun tí mo fẹ́ ṣe náà nìyẹn. Ohun tí mo fẹ́ ṣe nìyẹn, torí ó tiẹ̀ ti sú èmi báyìí. Ó ti sú mi gan báyìí ni. Ti sú mi o. Hello, ọmọ. Ah, ẹ wo mi wà òkè rárá rárá, nǹkan ti bàjẹ́ báyìí. Kábíyèsí ti ta gbogbo ilẹ̀ tán. Wọ́n ti gé òòṣà, wọ́n ti gé gbogbo ẹ̀. Ah. Ah. Màmá.
Ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọ́ ni kò mọ̀ pé ọ̀pọ̀lọ́ lọ́pọlọ lọ́pọ̀lọpọ̀. Tá bá fẹ́ ní ká ṣe àpèjúwe ẹwà èdè yẹn, a máa rò rí pé bí gbogbo wa ṣe wà yìí, ẹnìkan ṣoṣo ó lè wà láàrin gbogbo wa ń bí báyìí, kó dẹ̀ ní nǹkan tí ẹnìkan kan nu wa ń bí báyìí tá ò ní, tá ò dẹ̀ tún ní mọ̀.
Bẹ́ẹ̀ ni, òótọ́ ni, ó rí sọ dáadáa. Ẹ̀hẹ́n, ta ló tún ní ẹwà èdè míì tí a tún lè fi wí ọ̀rọ̀ tá à ń sọ yìí? Ok, ìwọ sọ tiẹ̀ ká gbọ́.
Ẹwà èdè míì tèmi tún rò ni pé bí ká sọ pé a jọ ń rìn pọ̀, a mọrí olówó.
Wow, àjọrìnpọ̀ a ò mórí olówó, no, ẹ bá mi fún látẹ̀wọ́.
Àjòjì bá ṣe sófin ìlú wọn ní ká fi ṣẹbọ. Àmọ́ orí adé bá pa lálẹ́ rùn ẹgbọ́n kí la lè ṣe.
Kí ló tẹ park? Ẹ̀gbọ́n, kí ló wá fún ẹ sọ̀rọ̀, ẹ bá mi sọ̀rọ̀ náà. Àti ìdáná lè bíbá yìí along the road la wà yìí, kí ló ṣẹlẹ̀?
Nǹkan tẹ́mi fẹ́ sọ ni wípé ọ̀pálámbá tó jábọ́ fọ́, sọgbàsọgbà kan lè rí so mọ́ láyé. Mi ò kò yé mi, mo fẹ́ kó o clear fún mi.
Ọ̀pálámbá tó jábọ́ fọ́, sọgbàsọgbà kan ò lè rí so. Ó simple now, because gbogbo wa mọ̀ pé ìgò ló ń jẹ́ ọ̀pálámbá. Àǹtí kò bá dẹ̀ ti jábọ́ tó fọ́, mi ìrò bóyá ọgbọ́n kankan wà tá a lè fi sọ́ dodindi padà. Ok, màá jẹ́ kó yé yín. Ẹ wo ẹyin tí gbogbo wa mọ̀ tá à ń jẹ yìí. Tí ẹyin bá jábọ́ tó túká, mi ìrò bí technician kan lè sọ́ dodindi padà. Ok, màá tún fún yín l'example mi. Ẹ̀mí tí gbogbo wa fi ń rìn kiri yìí, ẹ jọ̀ọ́, ṣé tí ẹ̀mí bá jábọ́ lára, ṣé èèyàn kan wà tó lè dá ẹ̀mí yẹn padà sára ṣá?
Rárá o.
Bó ṣe rí gangan nìyẹn.
Ẹ̀gbọ́n, kí ló wá
Àwíṣẹ, ẹ̀mí mi ò kí ń tọ̀ mí yẹ, àmọ́ ní àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ bá ẹ sọ gẹ́gẹ́ bí òòṣà. Tó bá jẹ́ pé lóòótọ́ ó ní pé mo gbọ́njú mọ́, mo dẹ̀ gbọ́njú gbọ́ wípé kò sí ẹni tí ó dé ọ̀dọ̀ ẹ nínú ìlú tí wọ́n ti fi orí mi sọlẹ̀ tí nǹkan tí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ tó ò kì í ṣe. Ẹni tí ò níṣẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ ò ṣe fún, ẹni tí ò ráyé gbé béèrè lọ́wọ́ ẹ̀ ò ṣe fún. Kí wọ́n ní ti èmi tó jẹ́ pé inú ìlú yìí ni wọ́n forí mi sọlẹ̀ sí, tí ìyàwó mi ń rọbí tí ò rí ọmọ náà bí, wọ́n ní pé àfi tí n bá dé ọ̀dọ̀ ọwọ́ Àwíṣẹ. Àwíṣẹ dá mi lóhùn, Àwíṣẹ dá mi lóhùn. Wọ́n lọ́mọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi ìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Dá mi lóhùn, dá mi lóhùn, ọmọ ìlú yìí ni mo jẹ́, má jẹ́ kí n sunkún. Àwíṣẹ ṣe fún mi. Wàhálà ti pọ̀jù, dààmú ti pọ̀jù, ta ni mo fẹ́ lọ bá? Ah! Àbúrò, ìlú kọ̀ọ̀kan òun ló ní tí wọ́n gbójúlé. Ohun tí àwa gbójúlé nínú ìlú wa ni Àwíṣẹ. Mo ní ìgbàgbọ́ wọ́n lè ti ṣí díẹ̀ kúrò níbi tó wà lóòótọ́, àmẹ́mí mi sọ fún mi pé o ṣì wà láàyè síbẹ̀. Ibikíbi tó bá wà, Àwíṣẹ, mo fẹ́ kí o dá mi lóhùn. Mo fẹ́ kí o dá mi lóhùn. Mo fẹ́ kí o dá mi lóhùn torí pé mo ní ìdí ẹ lọ́wọ́ báyìí. Kó gbóhùn mi ṣàṣẹ. Dáhùn jọ jọ Àwíṣẹ.
Kí ló fẹ́ kẹ́mi Àwíṣẹ ṣe fún ẹ gangan?
Àbúrò ò understand mi. Ò understand mi. Kò sí nǹkan tí mo fẹ́ náà ju kí ìyàwó mi bí wẹ́rẹ́ lọ. Kò sí tí mo fẹ́ ju kí ìyàwó mi bí wẹ́rẹ́ lọ. Àwíṣẹ dá mi lóhùn. Àwíṣẹ dá mi lóhùn. Tí ìyàwó mi bá fi lè kú pẹ̀lú oyún, ojú tiẹ̀. Tí ìyàwó mi bá fi lè kú níbi tó ti rọbí, á jẹ́ wípé ò kì í ṣe Àwíṣẹ mọ́. Bẹ́ẹ̀ ni, ó ṣe Àwíṣẹ mọ́. Èmi ni mo sọ bẹ́ẹ̀.
Babájídé ọmọ Monílọ́lá, nítorí tí o nígbàgbọ́ pé mi Àwíṣẹ wà láyé, mo wà láàyè, wípé mo kàn pààrọ̀ ibùgbé ni, ìgbàgbọ́ ẹ ti mú ẹ lára dá.
Èsì ayọ̀ la máa gbọ́ ẹ́ ìfowó tẹ́ ń ṣe yẹn ní ìdẹ̀.
Èsì ayọ̀ láti gbà wo?
Ọlọ́run máa ṣe.
Èsì ayọ̀ láti gbà wo? Ìgbà wo ló ti rọbí kan tó mọ̀?
Wẹ́rẹ́ òun léwé ń jábọ́ lára igi tí kì í nígi lára. Olódùmarè aṣẹ̀dá, jẹ́ kí Tóyọ̀sí ọmọ Àbẹ̀bí ó bí láyọ̀, nítorí ẹ̀dá kan kì í gbẹ̀bí ewúrẹ́, bẹ́ẹ̀ la kì í gbẹ̀bí àgùntàn. Tóyọ̀sí ọmọ Àbẹ̀bí, ó yá fi orúnkún ọ̀tún kúnlẹ̀ kó o sì fi tòsì dìde. Kú ewu ọmọ, òòṣà òkè ti dọ́mọ náà sí.
Tolú. Tolú. Tolú.
Tolú. I'm sorry. No, I'm fine. Ẹ wo, ẹ mọ̀ kan, ẹ jọ̀ọ́. Excuse me, I need to get water.
Lẹ́yìn máa ń ṣe báyìí, èmi tí mo wá jábúrò yín, kí lẹ fẹ́ kí n máa ṣe?
Tó bá wù ẹ́ ló lè ṣe akọ́rajúra lọ.
Ọlọ́run mo ṣáà mọ̀ pé ó sì àìlè.
Hello, hello, màmá, ó ti sú èmi o, mi mọ nǹkan tí mo tún fẹ́ ṣe báyìí, kí ni mo fẹ́ ṣe báyìí? Ó ti sú mi o.
Kí la fẹ́ ṣe síbí ti báwo? Èmi má kàn ní kí n kí ẹ kú oríire ni. Ìyàwó ẹ ti bímọ.
Ìyàwó mi ṣe kí ni?
Ìyàwó ẹ ti bí ọkùnrin làǹtìlanti.
Ìyàwó mi ti bímọ. Yé! Ẹ màmá! Ẹ ìyàwó mi bímọ. Ìyàwó mi ti bímọ. Yé màmá, màá kọ̀ yín lára ṣèṣe, màá kọ̀ yín lára náà. Wọ́n ní ìyàwó mi ti bímọ. Wọ́n ní ìyàwó mi ti bímọ. Jálọ, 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 jálọ.
Àfìjàkákàgbàlú lorúkọ tí à ń pè fá. Àròyà abàjàlámi lorúkọ tí à ń pè èṣù ọ̀dàrà.
Òòṣà ńlá, ó mà ṣe, mo dúpẹ́. Àwùṣe wọnú ilé wa, èmi nìkan tán. Òòṣà ńlá, ò mà ṣe tó dojú tì mí. Mo mà dúpẹ́ o, òòṣà ńlá, mo dúpẹ́ o.
Ó wá fìrù yọ ẹ́, ó mọ́tí wá, ó gbé kuru wá, ó tún dín kàrà wá. Ẹni bá mọ rírì kó bá mi dámúsò fún òòṣà. Ee yèyé.
Ah, Tolú, kílé tó gbé kọ̀lẹ̀? Kílé tẹ́ ọtí tiẹ̀ gbá everything mọ́ ẹ lọ́wọ́ ná? Tolú. Ti yé mi. Ah. Sister Ruth máa ló ń pè.
So, ṣé Ruth jọ́ lọ́hùn ni?
Kí ló mí ìbà ṣe Ruth jọ? Ẹ máa gbọ́rọ̀ tó ń sọ lẹ́nu. Ah, ẹ gbà mí o. Hello, Sister Ruth.
Hello, Tolú. Kí ló ṣẹlẹ̀? Mo ti ń try láti pe nọ́mbà ẹ̀ látọjọ́ ẹ̀, ó pick call.
Ah, Tolú kọ́ ló ń sọ̀rọ̀ o, Tómilọ́lá ló ń sọ̀rọ̀, Sister Ruth.
Ah, Tómilọ́lá. Tolú ńkọ́?
Ah, Tolú. Tolú wà ń bí báyìí. In fact, wájú ẹ̀ ní fóònù wà. Bẹ́ẹ̀ ṣe ń pè orí tó ring ṣe ló ń mu ọtí kúra. Ọtí ti gbí mi, understand me, mo mi fẹ́ sọ. Ṣé lásìgbà tó ti lọlé tó ti dé báyìí, ọtí ni. Ìwọ̀nba lọ̀rọ̀ tó sọ ọ́nù room. Ìwọ̀nba léré tó ń ṣe ọtí every time.
Tolú mu ọtí. Ẹ bá mi gbé fóònù fún un.
Oh, Sister Ruth, mo ní yóò ready láti bá anybody sọ̀rọ̀. Kò ready.
Ẹ ok. Kò sí wàhálà, màá pè yín padà.
All right, sis.
Tolú mu ọtí. Mo ní láti bá mọ́mí àti dáadé sọ̀rọ̀.
Ni mo da ọtí inú ẹ̀ kúrò ni mo rọ omi sí.
Tómílọ́lá! Agídí inú ẹ̀ délẹ̀, ó ti wá ṣe ohun tẹ́nìkan ò ṣe rí. Ó di dandan kójú ẹ̀ rí ohun tẹ́nìkan ò rí rí. Agbójú omi túfà, ìgbín sókùn mọ́rùn dọ́yìndọ́yìn.
Ẹ wo àìtẹ́yìn kálá fọ́ọ̀bù a kì í lákin ká tún lójo. Ẹ dákun, báwọn olóyè tó wà ń bí yóò bá lè sọ̀rọ̀ bíi tèmi olóyè ọ̀tún kọ́, ẹnu mi gba ọ̀rọ̀ láti sọ. Ìmàdùn ìbá ṣe bí ẹlẹ́dàá bàlújẹ́, bẹ́rù bá jọba ni èèyàn ní kù kan.
Ọ̀tún ọ̀tún.
Ee, olóyè òsì, olóyè òsì yéé tí ó bàtà mọ́lẹ̀ kó yé pọ̀ tún. Ẹ jẹ́ ń sọ̀rọ̀ ẹnu ni.
Kí ló dé tó ń tẹsẹ̀ mọ́lẹ̀ tó oníkẹ́ni ẹlẹ́ni ó mọ́ sọ̀rọ̀? Ẹ wá o, èmi ò fẹ́ ìwà àbòsí láàfin o. Ọ̀tún, tẹ̀síwájú.
Kábíyèsí, ẹ ṣeun jẹ, ó ti ń jẹ ẹsẹ̀ òun mọ́lẹ̀ gan, kò jẹ́ kọ́rọ̀ òun ó yé mi mọ́. Ẹ wò kábíyèsí, òótọ́ lẹ̀ ń talẹ̀, lẹ̀ ń talẹ̀ lóòótọ́. Ètò tún ti wá di pé wá sọ di kẹ́ ẹ talẹ̀ kan fẹ́ẹ̀yàn mẹ́ta, èèyàn mẹ́rin, wàhálà ẹ̀ ló délẹ̀ yìí o, tí ò jẹ́ ti yín nìkan mọ́, tó jẹ́ ti gbogbo àwọn olóyè náà, àtàwọn olóyè àtàráàlú ni wàhálà wa bá lọ́rùn nísìnyí. Kí ló dé?
Nígbà téèyàn ní wọ̀rọ̀ bàǹtàbàǹtà báyìí lẹ́nu tí wọn ò sí ní ó mọ́ sọ̀rọ̀, jọ̀ọ́, tí ò bá sọ̀rọ̀, báwo la ṣe fẹ́ mọ̀ wípé ó ní wọ̀rọ̀ làákàyè báyìí lẹ́nu?
Kábíyèsí, wọn ò pọ́ má sọ̀rọ̀, níwọ̀n níwọ̀n lóru ń ké ni.
Níwọ̀n níwọ̀n lóru ń ké, tá ń sọ bẹ́ẹ̀. Jọ olóyè òsì, ọ̀rọ̀ tó bá wá ké tí ò ké níwọ̀n tó bẹ̀rẹ̀ sí ní ké lákejù ẹ̀hẹ́n, kí ni ó ṣẹlẹ̀ sí?
Kábíyèsí, yóò já ni.
Ọ̀rọ̀ ó jà, tó bá wá já kọ́, kí ni wá tẹ̀yìn ẹ̀ yọ?
Yóò nù ni.
Yóò nù. Olóyè ọ̀tún.
Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o.
Ọ̀tún òye.
Kábíyèsí olúwa mi.
Wọ́n ní orò tó bá ké lákejù, irú wọn ń já ni, wọ́n bá wá já tán yóò tún nù. Ọ̀tún o.
Kábíyèsí olúwa mi.
Ó ti já láàfin.
Kábíyèsí, kì í ṣe tèmi. Èmi ò jẹ́, èmi ò nínú. Kábíyèsí o, ó ṣèwọ̀, mi ò jẹ́, mi ò nínú. Ó ṣèwọ̀, eégún ò ní ṣíléwọ̀ kí wọ́n mẹ́gba kí wọ́n nà. Ẹ bàbá, kò sọ́nà bí ni wọ́n wì, àmọ́ kọjá arú ẹ̀, olóyè ńlá ni mí lù, mo kọjá arú ẹ̀ kábíyèsí.
Ọ̀tún. Ó tún lẹ́gbọ̀n òwe níwájú mi.
Kábíyèsí o, bó ṣe jẹ́.
Ẹ̀yin lẹ̀ kúrò gbogbo yín, ọ̀yà àfúrà gbogbo yín pátápátá ìta.
Kákò láàfin.
Ẹ kúrò láàfin.
Ẹ àkú o. Àkú o, olóyè òsì níṣó.
Bàtà pàjẹwòjẹwò tiẹ̀.
Olóyè òsì níṣó. Àkú o, n tí ó tẹ̀yìn ẹ̀yọ́ àjọrí ni.
Tani jẹun tájà ń jùrù. Ara pa bàtà pàjẹwòjẹwò tiẹ̀. Ẹ wá gbọ́, ẹ ti tò jẹ́ bọ́ lóṣà lọ́wọ́ kú bá bá lẹni tí ó bọ̀ ní játijàti èèyàn yìí.
Adégoróyè ọmọ òye fẹ̀sọ̀.
Táàrí, ń bolo ti wá? Ta ni ẹ, ta ló béèrè?
Èmi àwíṣẹ́ ni. Òòṣà tí ń gbẹ́ni lédèrú ìbòde. Ẹni mọ̀ mí ò kò mí, ẹni kò mí ò mọ̀ mí. Èmi olúwo àgbàgbà mìgànmìgàn, á nìkan jọ ohun ẹkùn. Ẹkùn tí ń jẹ̀kọ́ lọ́wọ́ tí tún béèrè mi. Èmi àwíṣẹ́ ló pàdé yìí o.
Kẹpẹ́ o, kẹpẹ́ ò yá wa.
Adégoróyè, mẹ́bí gbogbo ayé bẹ́ẹ̀ sọ́jọ́ kìíní àná wípé kó má talẹ̀ èmi òòṣà, ṣùgbọ́n ọkọ tí kú. Ó lé mi kúrò nínú bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ó gbàgbé ni, ó gbàgbé pàtó ogun àtògùn ní múni làágùn. Ìwọ wá ṣetán ó làágùn torí ogún, èmi náà sì ṣetán láti fogun jà ọ́.
Kábíyèsí o, ní ìta wá pípa ìgbẹ́yìn, kábíyèsí kò rí báyìí.
Bá a ṣe rí náà nìyẹn.
Dájúdájú, ọ̀tún ò fọwọ́ kékeré mú ọ̀rọ̀ yìí o. Ó dáa, kí la gbé, kí la jù, kí la jọ fà lọ tó ṣe báyìí sódìdí ọba àlù? Tó bá jẹ́ láàrin àwọn olóyè ẹlẹgbẹ́ rẹ̀ ńkọ́, kí ló fẹ́ ṣe fún wa?
Ẹ ti ń dàpọ̀. Eléyìí ń sọ̀rọ̀ ọ̀tún. Ọ̀tún ò mọ anything nípa ilé rárá. Rárá àti rárá.
Àfi sùúrù kábíyèsí, Elédùà kó yín yọ.
Ó dáa náà sí ilé babaláwo tẹ́ ẹ lọ, kí lọ sọ, kí lọ ló ṣẹlẹ̀?
Ó káre ìyálóde, ohun tí babaláwo wí ni pé kábíyèsí fún ara wọn, àwọn ló forí jálẹ̀ agbọ́n.
Kábíyèsí.
Bẹ́ẹ̀ni, gbogbo wa la sì mọ̀ pé ẹni bá forí jálẹ̀ agbọ́n, agbọ́n ò ta.
Babaláwo sọ pé kábíyèsí forí jálẹ̀ agbọ́n.
Kábíyèsí o, kábíyèsí. Ìyálóde, kábíyèsí, kó má jẹ́ pé mi ò yọjú sí kábíyèsí ni, èmi níbi tí mò ń lọ kò ní ìyọjú sí bàbá mi. Kábíyèsí o, ẹ foríjì mi o.
Òsì ṣòwò àtúndẹ̀ láàfin.
Òun fi yọ́ lẹ̀ òun gbà tó bá ṣe tán òun máa lọ.
Kábíyèsí, ó ti kẹsàn ìwà rẹ̀, ó ti kẹsàn ìwà rẹ̀.
Kí ló ń ṣẹlẹ̀?
Tọ́lájú ló fi ṣe.
Kí ló ń ṣẹlẹ̀ sí mi láàfin?
Tọmọwé ló fi ṣe. Ó tán bí ó tán. Àwí fúnni kó tó dání. Àgbà ìjàkadì ni ó.
Yes, who is that? Who is there?
Olúwa mẹ́tò. Tolúlọpẹ́, ìwọ ni?
Èmi ni Rihanna.
Kí ló ṣẹlẹ̀? Kí la rí gbọ́?
Ẹ̀ṣẹ̀ wo gangan ni mo ṣẹ̀ Rihanna kó tó ní kí Tómilọ́lá fún mi ní ìwọ jẹ?
Ó jẹ́ sọ̀rọ̀ gidi. Tó bá wà pé ó ní nǹkan gidi láti sọ, á dá kó padà, kó gba ibi tó gbà wá, kó gbà padà.
Ṣé o rò bóyá fún kan wà nínú èèrà tó lódùmarè ò mọ̀ ni?
Ṣé lóòótọ́ ló ṣetán láti gba ọ̀rẹ́ ẹ̀ sílẹ̀ lọ́wọ́ tí àmupara tó mú?
Kí ló tún sọ yìí? A ní mo ti ṣetán, mo ti ṣetán, anything, I'm ready for it.
Sure.
Ti ṣetán.
Ìwọ náà máa níṣẹ́ láti ṣe ni.
Anything.
Ṣórí, ìgò ọtí tó fi mú ọtí kiri yẹn, ìgò ẹni wàá lọ wá. Wàá dọtí inú ẹ̀ nù, àá dẹ̀ domi lásán sínú ẹ̀. Mo bá ti domi lásán sínú ẹ̀, tó dẹ̀ ti mú mi, tí ò rọtí mú inú ẹ̀, ó ti tán.
Omi lásán. Kí lè fẹ́ ṣe irun gbogbo nǹkan tá à ń sọ yìí? Àléyàn mọ́ tí o ní kí n lọ domi lásán sínú ìgò. Ṣó fẹ́ help mi ni?
Ṣé wo ò ní gbàgbọ́ ni? Má sọ̀rọ̀ ju ìwọ ohun tó máa ṣẹlẹ̀.
O sure? Well, alright, nígbà yẹn, o ṣé gan, mo really appreciate it. Màá rí ẹ later. O ṣé.
Okay, Tómi, ó dà wọ̀. Tolú, orí abẹ́ ṣé wàá mú mi? Wàá gbà wípé agbára jagbára lọ.
Láì ṣe ẹ́ láì rò ẹ́, mo dẹ̀ sọ fún ẹ, mo ní kó má tún fìdí kókò, ṣùgbọ́n ọkọ tí ikú ó gbàgbé pé òkété tó bá dìtẹ̀ mọ́ kú, ojú ọpọ́n fábáyé ni ó padà kú sí.
Dákẹ́jàre, ẹnu ẹ̀kí ẹran bẹ́ẹ̀ kọ́ ló rẹ̀, Èmi yàtọ̀ sí Tómilọ́lá tó mú ṣíkíní. Wò ó, Tolúlọpẹ́, tó bá dá ẹ lójú, jẹ́ ká fi gbàgbàgà.
Lẹ́nu.
Bẹ́ẹ̀ ni.
Akú ọjọ́ yìí gidigba gidigba wọ̀lú. Ògbójú àrà tí ń pàrọ́kọ̀ tẹ́wẹ́tẹ́wẹ́. Wọ́n ní o má ṣe ọṣẹ́. Ìgúnnugún tó ṣe ó pa lórí. Wọ́n ní o má ṣe ọṣẹ́. Àkàlàmàgbò ṣe ó yọ gẹ̀gẹ̀ lọ́rùn. Ewé ọdún ṣe jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀rọ lásán ló fi jẹ́. Ìwọ ti fojú di mí. Ó sì ti ṣetán kẹ́bọ̀rọ̀ ó bọ́ ẹ láṣọ.
Jọ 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 jọ, èmi àti ẹ, ajá àti ẹkùn ni wa, èmi kan náà gbèsè wa. Jọ.
Kò sọ̀rọ̀ ẹ lójú ikú. Ikú bá ìsílẹ̀ rí ẹ̀ṣẹ̀.
Níbo ló yà? Ọ̀rẹ́ àwàdà, ọ̀rẹ́ àwàdà, níbo ló lọ? Níbo ló yà? Rihanna dà, Rihanna dà, níbo ló lọ? Níbo ló yà? Níbo ló lọ? Níbo ló yà? Ọ̀rẹ́ àwàdà, ọ̀rẹ́ àwàdà, níbo ló lọ? Níbo ló yà? Ọ̀rẹ́ àwàdà, ọ̀rẹ́ àwàdà, níbo ló lọ? Níbo ló yà? Rihanna dà, ọ̀rẹ́ àwàdà, níbo ló lọ? Níbo ló yà? Rihanna dà, Rihanna dà, níbo ló lọ? Níbo ló yà? Ọ̀rẹ́ àwàdà, ọ̀rẹ́ àwàdà, níbo ló lọ? Níbo ló yà? Ọ̀rẹ́ àwàdà, ọ̀rẹ́ àwàdà, níbo ló lọ? Níbo ló yà? Rihanna dà, níbo ló lọ? Níbo ló yà? Rihanna dà, Rihanna dà, níbo ló lọ? Níbo ló yà? Greatest Nigerian student. It is so sad to hear the sudden death of our great sister. So I want us to say just 1 minute prayer as a last respect for her.
Wọ́n ní tí ìmọ́lẹ̀ bá wọlé, òkùnkùn á paradà. Ṣùgbọ́n èmi yí òwe yìí padà. Kí ìmọ́lẹ̀ lọ pátápátá, kí òkùnkùn wá gbaṣẹ́ ọwọ́ ẹ̀ ṣe.
Ó ti kú. Ló ṣẹlẹ̀ ọkàn.
Rihanna kọ́, Rihanna ni. Wọ́n wá fẹ́ sọ pé kó rest in peace. Láyéláyé, kò lè ní ìfọ̀kànbalẹ̀ lọ́nà ọ̀run.
Kí ló máa ń ṣẹ̀yìn obìnrin ẹ jẹ́ máa ń káyà sókè jù? Ah ah.
Kí n ṣe sùúrù.
Ṣe sùúrù náà.
Mo ti ń ṣe sùúrù láti bí ọjọ́ mélòó ń sìn. Kí tún sì máa momi sùúrù náà ni.
Ruth! Ruth!
Èmi ò mọ.
Ó máa ṣe sùúrù, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Kì í ṣe ọmọdé.
Dádì Tolú, sùúrù tẹ́ ń sọ yẹn, mi ò rẹ́dì láti ṣe sùúrù kankan mọ́. Odidi ọjọ́ 3 la fi ń pe fóònù ọmọ yìí tó ríǹgì tí ò gbé kọ́ọ̀lù. Ẹ wá ní pé kí n sùn. Kí ṣe sùúrù, kí ṣe sùúrù, irú sùúrù wo lẹ fẹ́ kí n ṣe gbogbo náà, Dádì Tolú? Odidi ọmọ.
Ok, sùúrù náà la kó máa ṣe. Jọ Ruth, nọ́mbà ọ̀rẹ́ Tolú tó sọ pé ó pè ipò bẹ́ẹ̀ sọ̀rọ̀ ẹ̀, jọ fún mi káwa náà try ẹ̀.
Sir, nọ́mbà òun náà ò lọ mọ́, mi ò dẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀, sir.
Kò lọ bí ti báwo?
Ṣe ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? Nọ́mbà ọ̀rẹ́ ẹ̀ náà ò tún lọ. Ẹ wò ó, mo sọ tèmi fún yín o. Gbogbo ilé ìta fi jókòó sí ilé fọ́jọ́ 3 yẹn, jẹ́ kí wọ́n mọ̀ mi lọ. Ẹ jẹ́ wá lọ.
Ok, mo ti gbọ́ ti tiẹ̀. Ẹ but nǹkan kan tá a máa ṣe ni pé fún mi ní 2 days, tá a bá rí àdèmọ̀ pé a máa wà lọ.
Àìwọ ọmọkùnrin, apààyàn ni ẹ́. Ẹ apààyàn ni ẹ́. Kí tún sùn fọjọ́ 2, kí tún fún ẹ 2 days. Ẹ ó bá yóò kí fẹ̀dẹ̀ lórí òróró. Báwo mo ṣe fẹ́ sùn?
Ọmọ tá à ń sọ, kò sí nǹkan tó máa ṣe lágbára Ọlọ́run, kò sí nǹkan tó máa ṣe.
Ee, bàbá Tolú.
Iléèwé wọn, ọmọ igbó nọọsẹ̀ náà.
Bàbá Tolú, ìwọ ló rán sí mi. Ẹ ah, olórí kan ọ̀dẹ̀ ní fi jọlẹ̀ o. Ee, mo dáràn.
Ó dé wàhálà títí ẹ nìyẹn. Ẹ téèyàn bá ń sọ̀rọ̀, wá ti kó gbogbo ẹ̀ sáyà, kó gbogbo ẹ̀ sáyà. A ní kó ṣe sùúrù 2 days, àá dẹ̀ lọ wò ó tí ò bá wálé.
Yeah, 2 days.
It's as simple as that, 2 days. Ah, wo ó máa ṣe mí léṣe jàre. Ah, wo ẹ, ìwọ continue láti máa pe ọ̀rẹ́ yẹn. Mo mọ̀ pé lágbára Ọlọ́run fóònù ẹ̀ máa ring. So, ṣe sùúrù. Ah.
Hey. Hey. Hey.
Àgàn tó fún lọ́mọ lọ́dún tó kọjá o, òun ló wá yín o, ó wá.
A lè máa ṣe báyìí lọ nà ó. Ẹ́ a lè torí pé Ọlọ́run fún wa lówó yìí ká wá máa ah, ọmọ wo nìyẹn? Wò ó, Ládò, bá mi park. Eh? Sorry, honourable, ẹ máa get back sí yín. Ok, ẹ ṣé gan. Hello, Damson.
Hi, sir.
Ah, kí ló ṣẹlẹ̀? Ibo ni beautiful Ebony báyìí ń lọ torí wá dúró sínú oòrùn báyìí?
No, mi ò lọ jìnnà, mo kàn fẹ́ rí coursemate mi kan tòsí bí ni.
Coursemate ẹ̀ ń tòsí bí?
Bẹ́ẹ̀ni, sir.
Then what of tá a bá gbé ẹ délé coursemate ẹ̀ ń tòsí bí?
I'll be happy, sir. Ẹ ṣé gan ni, sir.
Yeah. Yeah, you're welcome. You're welcome. You're welcome. Ah, how will everything?
Fine, sir. Chief.
Yeah.
Ẹ má bínú, mo tiẹ̀ fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín. Báwo ni ilẹ̀ yín tẹ́ rà sílùú àṣìṣe yẹn?
Mọ báwo ni wọ́n ṣe mọ̀ pé mo nílẹ̀ ní ìlú àṣìṣe?
Ojú ni ìyẹn, kì í ṣàìmọ̀ fún lóko. So mo mọ̀ dáadáa.
Thank you so much for your question. Látìgbà tí mo ti ra ilẹ̀ ìlú àṣeṣe, tá a dẹ̀ ti grade ilẹ̀ yẹn, kò kàn tí ẹ̀ ọkọ̀ sí mi láti ṣe nǹkan síbẹ̀ ni mi mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Kó o dẹ̀ máa wò ó, lẹ́yìn tí mo ra ilẹ̀ yìí, mo ti ra ilẹ̀ mẹ́ta tí mo dẹ̀ ti kọ́ mẹ́tẹ̀ẹ̀ta. And this land tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, resort ni mo fẹ́ kọ́ sí.
Really?
Pé yes, pé another town from town or another home away from home tó jẹ́ pé àwọn family kan lè decide, wọ́n á kóra wọn, wọ́n á lọ bẹ̀, gbogbo nǹkan tí wọ́n fẹ́ ṣe, like wọ́n fẹ́ sùn ní o, wọ́n fẹ́ lọ sí cinema ní o, wọ́n fẹ́ lọ wo bọ́ọ̀lù ní, everything téèyàn ń ṣe in life, wọ́n á dẹ̀ enjoy ẹ̀ níbẹ̀.
That's good. Idea yẹn nice gan. Ṣùgbọ́n tẹ́ bá ní sọ pé ọmọ kékeré ni mí, èmi náà ní advice kékeré tí mo kàn lè fún yín nípa ẹ̀. Ṣùgbọ́n èmi àti yín nìkan.
Okay. Rado, ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Bóyá kó park, kó kàn fún mi ní some minutes.
Sir?
Park, kó jáde, kó fún mi ní ìṣẹ́jú díẹ̀.
Chief.
Ó ga jù. Ah, dúdú ẹ̀ yìí.
Àrẹ̀mú Arówólò.
Owó tù lójú tóun náà rò bóyá oore ló ṣeun, tí ò mọ̀ pé gbọ́ inú ẹ wà nú ẹ, torí ò mọ̀ pé ohun àlùmọ́ọ́nì wà nínú ilẹ̀ náà tó fẹ́ kó ni. Ṣùgbọ́n wá gbọ́ o, ìfà tó kó lọ́jọ́ kìíní àná, ìfà náà ṣetán láti fà ẹ́ lápò ìyá báyìí. Iná o, iná ọmọ rárá, iná tí ń jó ló tí ń jókòó, iná tí ò mọ́jú ẹni tó dáa.
Ah, iná iná iná.
Má dá sí i, ẹ mọ̀ pé mi àti yín pàdé ni wá, torí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, tẹ bá bẹ́ mi, mi ò ní gbọ́. Ẹ àǹtí mi, àní kẹ́ ẹ má bẹ́ mi, Ọlọ́run, ẹ wo bí ẹ jẹ́ sọ nǹkan. Ah, ooo, àǹtí mi, ah, báwo lẹ ṣe máa ń ṣe báyìí? Ah, tí nǹkan bá ti ṣẹlẹ̀, ẹ máa fi màmí, ẹ máa fi màmí, ẹ máa fi máa kọ́ mi lọ́rùn. Ẹ dẹ̀ mọ̀ pé mo like màmá yìí gan. Ẹ mọ̀ pé mo like màmá yìí, máa fi màmá yìí kọ́ mi lọ́rùn. Ẹ̀yin jẹ́ kémi gan ṣe tinú mi. Ẹ ah.
Èrè iṣẹ́ ọwọ́ ẹ̀ òun ló fẹ́ jẹ yìí.
Ewé ni tó dẹ̀ dàbí gold lock kan ṣá. Agogo mi.
Tolúlọpẹ́, olórin kan ti kọrin, ó ní ọkọ̀ èrò ní ayé àwa ọmọ ẹ̀dá. Ó ní bí adarí ọkọ̀, bẹ́ẹ̀ ni orí wa yìí rí. Ṣó wá rí ẹlẹ́dàá wa yìí gangan, òun ni ẹni tó ní ọkọ̀ náà, ó ti di dandan. Àhá. Ṣé bẹ́ẹ̀ náà ni mo wá dájú tó ni? Ẹ́ ṣé o rò wípé ikú Rihanna àti bá a ṣe rí Tómilọ́lá, ṣé o rò wípé kò dùn mí ni? Ó dùn mí, ó dùn mí gidi gan. But sori, live and let go lọ̀rọ̀ lé ayé yìí. Ìwọ náà mọ̀ wípé láti ìgbà tí ikú Rihanna ti ṣẹlẹ̀, mi ò tó ẹrú tó ń sùn sínú rúùmù wa yìí. Jọ nítorí Ọlọ́run, mo fi Ọlọ́run ọba, mo fi bẹ̀ ẹ́, let it go, gbàgbé ẹ̀. Ó ti ń affect ẹ gidi gan, ó dẹ̀ mọ̀. Àbí ṣé kí n bẹ́ẹ̀ prepare gin ni? Tolúlọpẹ́, Tolú, ìwọ ni mò ń bá sọ̀rọ̀ now. Eh? Say something. Kí ló tún fẹ́ kí n ṣe báyìí?
Ṣèbí wọn ni Kàbírà máa ṣe bí pé Ọlọ́run wà lẹ́yìn ẹ̀, wọ́n máa ṣe bá pẹ́ẹ́rẹ́ àwọn nínú school.
A máa pè wọ́n, a máa gara. Ó yá, Ọlọ́run dẹ̀ tí wàá mú ẹ lálẹ́ báyìí sí.
Ẹjọ́, kí lẹ̀ ń dá mi dúró fún?
Aláyé, keep short jọ. Ṣáwà ló ń ṣe báyìí fún náà, ń bèèrè pé kí la dá ẹ dúró fún. Àbọ̀ máa rí gẹ̀ ìṣá, àwọn máa rin ní school, a máa ṣe báyìí, a máa ṣe bí pé wọ́n ní boss lady. Wo, kí ni ìwọ náà wá káàkiri lálẹ́? Kí ló ń wá káàkiri by this time? Ọlọ́run ti bá ẹ ṣe báyìí. Láàrin máìka waste time, ẹ yà ṣe kinní ẹ̀ fún.
Kí lẹ̀ ń try láti ṣe?
Àdá ń fún ara lẹ̀.
Kí lẹ̀ ṣe fún?
Wà á jọ jọ. Ṣe nǹkan tí ò dá fún ẹ.
Wá.
Ẹ gbọ́ pé mo ní kẹ́ fọmọ yẹn sílẹ̀ àbí?
Tàlélé.
Who be this one?
Ṣé ìyẹn wá rí ni tàlélé?
Sábà ní ẹ fọmọ yẹn sílẹ̀. Ó mójú ṣá. Ó rí láwọn wájú ẹ̀ ṣóun náà mú.
Èmi àbí?
Kò sí wàhálà, àjọsùnpọ̀ náà ló máa ń fa ní orí púpọ̀ gbàtújọ wà ní campus ní ẹlẹ́gbẹ́ òmẹgbẹ́ wọn àbí.
Àlàyé bọ́lá ẹ̀ bẹ́ẹ̀ yà, kí ló ṣe lè ṣé gbogbo tó máa ń ṣe fáwọn èèyàn ní school ẹ̀rọ tó jà wá ni. Rose láàrin ó fi dùn sí ni, kò sí pé àjọ ń pẹ́ran jẹ mọ́. Ewé tó mi ewé tó máa jẹ́ dùn délé lọ bí a báyọ̀ yẹ́ ẹ́ bá múlẹ̀ gbà ẹ wá kí ló ṣe ẹ òkè lè lò fẹ́ mo ní kó gbé sùn.
Ọmọ ẹsẹ̀ mi ló steve ní o.
Ẹ wá, ẹ máa bọ̀ kẹ́ wá bá mi. Ẹ lè wá àbí? Orí yín ti dàrú, ọpọlọ yín ti lọ lágbárí yín. Because tí ò bá jẹ́ pẹ̀ ní sense, ojoojúmọ́ níjọba ń pariwo tí gbogbo aráàlú ń kígbe pé say no to rape.
Òòṣà o, òòṣà o, òòṣà wíṣẹ́ dákun wá gbà mí o, òòṣà o, òòṣà o, òòṣà o, òòṣà wíṣẹ́ dákun wá gbà mí o, òòṣà o. Mo rí bá, mo rí bá, mo rí bá yèyé mi, àtórí ẹni tí ò tún wọn ṣe. Orí ló kọ ni.
Hello sir, sir, Mr. Akintunde.
Yes, what is it?
Well, sir. Yes, sir. Túndé àti Lánrè ni.
Yes, kí ló ṣẹlẹ̀?
Yes, sir. Ṣé rí ìgbà tí mò ń bọ̀ sí ni mo rí Lánrè àti Túndé. Àwọn méjèèjì wọ́n káwọ́ sókè, wọ́n dẹ̀ kúnlẹ̀.
Lánrè àti Túndé?
Bẹ́ẹ̀ ni sir.
What about them? Kí ló ṣe wọ́n?
Ṣé rí àwọn tó wà ń bẹ̀ gan wọ́n sọ fún wọn pé kán dìde. Wọn ò dé lè dìde bọ̀, ó dà pé nǹkan kan ń ṣe wọ́n sir.
Àánú kankan ṣe wọ́n báwo? Wọ́n kúnlẹ̀?
Bẹ́ẹ̀ ni sir.
Wọn ò dẹ̀ lè dìde.
I'm telling you sir, ṣé rí ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ẹ lè understand bí ohun tí tá a bá tó débẹ̀ ọ.
Ah, no, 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 no. Nìṣó mi. Let's go. Let's go.
Òòṣà o, òòṣà o, òòṣà wíṣẹ́ dákun wá gbà mí o, òòṣà o. Mo rí bá, mo rí bá, mo rí bá yèyé mi, àtórí ẹni tí ò tún wọn ṣe. Orí ló kọ ni, ìdí ló kọ ni, ẹnìkan ò mọbi tó rò má adìyẹ kọrí sí nínú.
Ṣẹlẹ̀ níbí báyìí. Yes. Kíni? Túndé, what are you doing here? Stand up.
Ah, sir, wọn lè dìde, wọn bí wọn dá. Àtẹ̀kọ́ láti ní kọ́ dìde, wọn dá wa lóhùn.
What's all this nonsense? Ẹ lè dìde for what? Stand up. Ìwé dìde. Ọ̀rà, ọ̀rà, ọ̀rà. Stand up kò ní tó ní ọ́fíìsì.
Túndé, are you deaf?
Ah! Ah! I said stand up! Àwọn Gẹ̀ẹ́sì ṣì wà bíbá yìí látànà.
Oh, good. Àtàná náà ti wà ń bí.
Yes, sir. Àtàná ni wọ́n ti wà níbí báyìí, but honestly, mi mọ̀ pé wọ́n ṣì wà mọ́ bí báyìí di àárọ̀ yìí, Ọlọ́run. And mo mẹ́ni tó ṣe wọ́n báyìí.
Then who is that person?
So, Tolú Lọ́pẹ́ sà.
Wọ́n ti gbà bọ́.
Tolúlọpẹ́. Okay, where is that Tolúlọpẹ́?
Mi ò rò bóyá attend sí class lẹ́ni sir, mi ò. I don't think so.
Go and call me that Tolúlọpẹ́.
Sir?
Lọ́pẹ́ Tolúlọpẹ́ wá fún mi.
Ah.
Jẹ́ ká lọ pé Tolúlọpẹ́ náà, ṣé báwọn ilé ṣe máa wà lélẹ́yìí ni a lè fi wọ́n sílẹ̀ báyìí. Jẹ́ ká lọ jọ, jẹ́ ká lọ pé.
Mo lè understand.
Jẹ́ ká lọ, wọ́n lè wà báyìí náà, jẹ́ ká lọ.
Come in. Come in. Mo wà okay. Sorry, how do you know my room?
Mo mọ room ẹ̀ dáadáa. I know your house very well. So ó dẹ̀ ṣe àná gan. Thank you so much. I really appreciate it.
Kò tọ́pẹ́.
Wo Tolú, nǹkan kan ló ṣẹlẹ̀. Òun ló jẹ́ kí Mr. Adéyẹmí ní pé ká pè ẹ́ wá. Àwọn guys kan mà ní. Ṣe ni wọ́n kúnlẹ̀.
Náà káwọ́ sókè. Gbogbo èèyàn ti ń sọ fún wọn pé ẹ dìde, ẹ dìde, wọn ò dáhùn o. Kódà Mr. Adéyẹmí gangan, àwọn gan tún sọ pé ẹ dìde, ṣe náà kúnlẹ̀ o, náà dẹ̀ káwọ́ sókè. Ibẹ̀ ni wọ́n ti wá sọ̀rọ̀ kẹ́, náà ti wá ní pé ká pè é wá.
Wọ́n kúnlẹ̀, wọ́n káwọ́ sókè.
Yes.
Àwọn guys àná yẹn.
Àwọn ni àwọn guys yẹn.
Èmi mà tiẹ̀ ti gbàgbé wọn síbẹ̀ yẹn. Well, kò sí problem.
Okay.
Ẹ jẹ́ kí n sáré change. Tẹ̀lé yín lọ sí.
Tolúlọpẹ́.
Ẹ wo sà, èmi tiẹ̀ ti gbàgbé wọn síbí, mi ò rántí rárá pọ́n ṣì wà lórí ìkúnlẹ̀.
Ìkúnlẹ̀ abiyamọ o.
Tolúlọpẹ́, ó ti gbàgbé wọn sórí ìkúnlẹ̀ látànà di àárọ̀ yìí.
Kò sí wàhálà sà, ara wọn àbàlẹ̀ ń sìn, wọ́n á lè fẹnu wọn sọ gbogbo nǹkan ṣe for everybody. Ẹ dìde. Mo ní kẹsàn-án tẹ́ ṣe for everybody, ṣe lè sọ̀rọ̀ ní ẹ sọ kọ́gbọ́n ẹ sọ.
Sir.
Sọ̀rọ̀.
A fẹ́ rape ni, sir.
What? Ẹ fẹ́ rape? Ta ni? Who?
Auntie Kabira ni. Last night we were just coming normally as a student and our return bọ̀. We now say as ọmọ gbọ́n we should just use chance, we should just do small. Pé ká ṣe kékeré, wọ́n wá ṣe nǹkan burúkú fún wa. Nǹkan tí ò dáná ṣe fún wa.
Hey, wonderful.
Ẹ wo, àdẹ̀ní ká máa wá fi orí ẹ̀ sí.
Keep short. Alright, no problem. Ẹ fẹ́ rape.
Idea ni, sir. Idea ni, sir.
Àbúrò yẹn bàjẹ́ ni.
Idea ni, sir.
Àbúrò yẹn
Ṣé wọ́n kọ́? It's okay. Both of you, ẹ tẹ̀lé mi níṣẹ́ lọ́fíìsì. Ẹ ṣe lọ́fíìsì mi.
Ṣé ẹ gbọ́ ní kẹ́ dìde ní ẹ dìde.
Yeah.
Kẹ́ tẹ̀lé wọn.
Let's get more.
Orí mi, ẹlẹ́dàá mi, dákun má ṣe mi láre kọ́.
Let's go, let's go.
Ẹ̀nà ayé fi kọ́gbọ́n láyé yìí o, àjẹpọ̀ ti ṣàṣetẹ́. Àwòkọ́ṣe ìyẹn ló wù mí. Kẹ́kún ìgbẹ̀yìn má gbójú mi kan. Ìyẹn ṣá ni mo fẹ́, mo bẹ̀ ọ́ o ẹlẹ́dàá mi. Kí má ṣì tẹ, kí má ṣì wí.
How are you? Yeah, how are you? Okay, ẹni tó ń sọ ni. Báwo ni o?
O ṣé dear, thank you.
Thank you. Yeah. My dear, àwa Tolúdé inú lẹ́sìn, àbá ń bẹ̀.
Daddy, mummy, ọ̀rọ̀ Tolúlọpẹ́ ò yé wa mọ́, mi ò lè parọ́ tàn yín. Ọ̀rọ̀ ò yé wa. Àtìgbà tí ikú Rihanna ti ṣẹlẹ̀, tí Tómilọ́lá náà ti rìn lọ, òun ní ọ̀rọ̀ Tolúlọpẹ́ ò ti yé wa mọ́ o.
Tómilọ́lá?
Bẹ́ẹ̀ ni mà.
Ṣé kìí ṣe lady tó máa ń wá sílé wa yẹn?
Òun náà ní.
Ẹ wo, kò tiẹ̀ yé wa, ọ̀rọ̀ àwọn méjèèjì bíi mystery lórí sí wa.
Ló wá ṣẹlẹ̀ sáwọn ọmọ méjèèjì yìí báyìí?
Ó dàbí pé ìrònú nǹkan tó ṣẹlẹ̀ yẹn, òun ló jẹ́ kí Tolúlọpẹ́ náà máa ṣe bákan bákan. Ìjọ tó bá òun, òun ló máa wá sí lecture room láti wá receive lectures. Tí ò bá dẹ̀ wá sí lecture room, bí kò máa rìn káàkiri school compound ni o. Ẹ wo, tí ò bá dẹ̀ wá sí lecture room báyìí, á ṣáà máa ṣe bíi pé ó ti sick upstairs or something.
Ah, ah, wá. Nǹkan tó ń try láti jẹ́ kó yé mi sí ni pé ó wà mentally disturbed.
Something like that, sir.
Kí ni gbogbo jágbajàgba yìí?
Mo dáràn. Mo dáràn bó mo fẹ́ wọ́n mọ̀ bí sí báyìí.
Ẹ́.
Ṣé rí, mummy, daddy, a máa rí.